Ló gbà àjọ máa ló gbà ìpẹ́. Ló gbà ló gbà ló gbà ló gbà o, àjọ máa ló gbà ìpẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jàre ìjẹ, ọmọ tó ń ṣiṣẹ́ jàre rẹ̀, olówó pákó. Ìgbára la máa ń búra o, olówó pákó. Jọmọ tó dá lásìkò, olówó pákó. Jẹun tó dá lásìkò, olówó pákó. Ṣèbọ́lọ́hún ló ní orí bẹ́ẹ̀, òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre. Ẹni máa ríre, ẹni máa ríre o, àṣebà òwúrọ̀ o. Àwa ṣá ni, àwa ni gbajúmọ̀ o, àwa ni gbajúmọ̀ tó já láfẹ́. Sọ̀gìdòwò, sọ̀gìdọ́là, ìdí iṣẹ́ ni láti mọ́ni ní ọ̀lẹ́ o, àsọ̀gìdòwò ni wá. Elédùmarè gbà fún wa lọ́lọ́, ó gbà fún wa lọ́wọ́lọ́wọ́, kò ní dúró láéláé. Ẹ má mọ̀ ní, ẹ má mọ̀ ní, ẹ má mọ̀ ní dúró, ẹ má mọ̀ ní dúró. Alábà fresh, ẹ má mọ̀ ní o, ẹ má mọ̀ ní dúró.
Ẹ ǹlẹ́ bàbá. Bàbá, inú mi ò dùn.
Láéláé ló gbá ló gbá ló gbá ló gbá.
Kí ló lè máa ṣẹlẹ̀ ní ayé? Ẹ mọ tí mo ṣe fáwọn aráyé, ó sì ń lára mi. Tí bá rìn síbí, wá kórìíra ni. Tí bá rìn sọ, ìkórìíra ni. Ẹ mọ tí mo ṣe. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ sì ni mí, ó lápá ọmọ ṣẹ́ṣe. Ṣùgbọ́n kí èèyàn wá jèrè ní iṣẹ́ ní wàhálà wàhálà tí olúwa rẹ̀ ń bá kiri nìyẹn. Bàbá, mo fẹ́ tẹ́ǹdì.
Ọ̀tẹ̀.
Fẹ́ tẹ́.
Ó tó bẹ́ẹ̀ náà, àkàbà dàgbàsókè lèèyàn máa gùn, ó sì ṣòro gùn. Ntí ọkàn ṣẹlẹ̀ ni pé ọlà ìyá bàbá rẹ ní bálà, wọ́n ṣe ọṣẹ fún ọ. Èmi ni mo wí bẹ́ẹ̀, ọṣẹ bìsàbìsà ni, èmi mo wí bẹ́ẹ̀. Sórí ọṣẹ ń tó bá bẹ̀rẹ̀ sí ní wẹ̀, ọgbọ́n fífa rẹ ti wí ni, ó ṣe agbéagbé kò dáró maró.
Ó ṣàgbé kò dágbé maró.
Ó sàlùkòkò kò sùn, ó mọ̀ sùn.
Ó sàlùkòkò kò sùn, ó mọ̀ sùn.
Bẹ́ẹ̀mi lágbájá ò tiẹ̀ níjà sọ̀kan.
Bẹ́ẹ̀mi lágbájá ò tiẹ̀ níjà sọ̀kan.
Jẹ̀wìnì.
Jìnwìnì.
Wọn kò ní ṣàìfẹ́ mi bẹ́ẹ̀.
Wọn kò ní ṣàìfẹ́ mi bẹ́ẹ̀.
Jẹ̀wìnì.
Jìnwìnì.
Ìwọ nìkan ni wọ́n máa wá kí. Wọ́n ó ṣiṣẹ́, ó ríṣẹ́.
Inú mi ó dùn.
Wo, fọkàn rẹ balẹ̀ o, ọ̀tàtà ní kọ́tà kí gbogbo ẹyẹ kò yòókù ò tó ta.
Tọ́jú yín ẹ̀rọ wọ̀ mi.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ, yóò rí bẹ́ẹ̀.
Bàbá, mi kì í ṣaláìmoore o.
Èmi tiẹ̀.
Wọ́n tọ́jú ojú tí inú yóò dùn. Wọ́n gba àwọn sí àìlẹ́gẹ́rí tẹ̀ lóyún, wọ́n bá yín ra àwọn tuntun.
Ó ṣoríire. Ọmọ mi ni. Èmi bàbá yóò sì ní ọmọ ìdàgbà sọ̀sọ̀sọ̀ mọ́ bẹ́ẹ̀ dé tí wọ́n ya wọn sọnù bí àgbàdo.
Ó yá, wẹ́sẹ̀ rẹ, wẹ́sẹ̀ rẹ, rọra. Ó yá, sún sísàlẹ̀. Ah, ó yá, ó yá, ó yá.
Ìrókò.
Bàbá.
Ẹ mà kú iṣẹ́.
Ah, ẹ rọra ẹ bàbá.
Gẹdú.
Ẹ bàbá.
Lẹ ń jára mọ́ṣẹ́ báyìí. Lẹ́yìn náà. Ẹ̀dùn náà, ẹ̀yin náà gbogbo èyí tó ti wà lẹ́yìn, ẹ̀yin náà lẹ ti tò.
Ah, lágbára Ọlọ́run, àwa ni.
Ẹ̀dùn náà, níbo lẹ wá fi orúkọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ń jẹ́ Làǹbòròkì? Tán bá wí fún mi pé ẹ̀yin lẹ wà máa jára mọ́ṣẹ́ báyìí, mo máa jiyàn. Ní ìtìlẹ̀ tí mọ́ iná ilẹ̀ ṣe gbogbo iṣẹ́ báyìí.
Ẹ wo bàbá, àwa náà ti bára wa sọ̀rọ̀, a ti pàrọ̀ àtẹ̀dọ̀fínú wa papọ̀, a ti realize pé gbogbo nǹkan tá à ti tẹ́lẹ̀ aburú ni ká mọ̀ sí mọ́. Iyán ti dàtúngún, ọkà gan sì ti dàtúnrò, a ti di ọmọ dáadáa báyìí.
Àwa náà ti dàtún bí ẹ mọ̀ pé ẹni tí ó bá ṣiṣẹ́ ìṣẹ́ ni ó pa, ìdí táwa náà fi ní ká jára mọ́ sẹ́nu.
Èmi ti gbọ́, mo sì ti rí àpẹẹrẹ pé àtiwọ́ àti Gẹdú ẹ ti yí padà. Bẹ́ẹ̀ ṣe wá yí padà tẹ́ ń dùn mí nínú yìí. Ẹ mọ̀ pé bọ́mọṣẹ́ bá hùwà tó dáa, orí Ọ̀gá rẹ̀ ó wù ú, inú ọ̀gá ó sì dùn fún un tẹ́ ẹ wá ṣe yìí. Oúnjẹ yín ọ̀sán ìní, èmi lèmi ò fún yín lówó oúnjẹ, máa tún fi kún. Ẹ ṣe yóò dá fún yín.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣé Àṣẹ.
Ẹ sì fi iṣẹ́ náà sórí rẹ̀. Inú mi wá yọ sí yín báyìí. Ẹ kú iṣẹ́. Ẹ kọ́ ẹ bá ti ṣe tán, ẹ lọ kó.
Àìjẹ́ lọ kó.
Ẹ wo mi wò ó. Mo fẹ́ dọ́dọ̀ chairman.
Ojú tí ń wò yìí, ó yóò jojú tí ń mu jẹ̀dí olómi, ayé ẹlòmíì ò bàjẹ́ lónìí báyìí.
Ẹ filẹ̀ ìmọ̀ wíwò fún tọ́ka.
Sójú tí ń wò yìí káàtì wọn pójú tí ń rìn dì àbójú yín gọ sójú tèmi gọ.
Irọ́ sẹ́mi gọ̀ọ̀rọ̀ tí mo wà ń kára.
Ọ̀gbẹ́ni àbọ̀ ń ṣeré, ta ló invite ẹ̀ tó rìn bí wèrè tó rìn bí ayọ́mẹyẹ?
Wèrè ọmọ ti di ẹsẹ̀ lẹ́yìn pẹ̀lú ọjà.
Tani Ìka aláìdáni yìí tayọ. Ọbẹ̀ kúsà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló jẹ́ attack mi
Mo gbẹ́ni sọ́jọ́ Ta ní bọ̀ sọ̀rọ̀ jọ torí Ọlọ́run kọ́ lè bá sí pé wọ́n ló dá ó wá ṣe the boy is good àbí kì í ṣe bẹ́ẹ̀ ni ó wá bí àǹkárá stọ̀ fún lọ́n fítéèjì ọwọ́ arúmọ́ wá bẹ̀rẹ̀ sí ní wọ̀.
Back to sender attack.
Ẹ jọ mú ẹgbẹ́ yóò já tí ẹ fúnra yín sọ lẹ́yìn kọ̀ọ̀kan náà.
Àwọn wo?
Débi ìṣèkọ̀ ẹ̀kọ́ kí pé àdọ́tọ̀ Báyọ̀lé.
Ìtí bá bíbí nínú Dókítà kí ni?
ọ̀rọ̀ dáa fún dókítà tó ń ṣe. Ayé dókítà ẹ máa bàjẹ́ ni.
Dókítà kí ni?
Ìwọ sọ pé fẹ̀rẹ̀ dárí dókítà ní sọ̀rọ̀ ìdájọ́ fún abẹ́rẹ́ abẹ́rẹ́ kọ́mọkùnrin àwọn ẹ̀rẹ́ dókítà òṣùwò ló ń ṣe oní dókítà wa rúpákó láàrin àmọ̀jọ́ rúpákó wájọ yìí ni tó o bá ṣe wèrè yọ jẹ́ ó sì fẹ́ kú bàbẹ́.
Ọwọ́ yẹn máa ṣe kọ́ mi.
Tọ́lá pé ọwọ́ ẹ le. Ọ̀gbẹ́ni ọwọ́ tiwa náà sọ. Tí máa fi ọwọ́ yìí tí mo fi.
Wọ́n ràn ojú ẹ̀ sí lọ síbítù ni.
Ọmọ ọba, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Ta lọmọ ọba?
Fún àwọn ará àdúgbò mi fẹ́ kọ́ rò pé bákan la ṣe jọ jẹ́ ni. Mo ń pretend fún yín ni, èmi gan mo gíràn ni mi o.
Ẹ sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ẹ jẹ́ kí wọ́n gbé Ìdí tí mo fi bọ́ sọ́ di wàhálà gangan láàárọ̀ yìí ni pé aláìsàbìsì ẹ̀dá ni ọ́.
Ṣé tó o bá nawájú ọ nẹ́yìn?
Káwọn yẹn lè bá sọ pé bóyá ìwọ dáa. Ọwọ́ àmọ́ ṣe wa àìsàbìsì olórí ibú. Ọ̀gá tiwa. Ọwọ́ tí wọ́n proud pé àwọn
Ọ̀gá ọmọ dáadáa ni wọ́.
Ọ̀gá yín ríran ni.
Ó ríran. Wo mi Báyọ̀.
Ó dá yín mọ̀, ó dá gbòòrò mọ̀.
Báyọ̀ ọ jẹ ìjà tó ó tá a bá wọnú rẹ̀ ó kù.
Ta ló yẹ blow fún?
Ẹ̀yin ni.
Ta ló yẹ blow fún?
Ẹ̀yin ni. Ọ̀gbẹ́ni.
Ta ló yẹ blow fún?
Ọ̀gbẹ́ni
Ta ló yẹ blow fún?
Kí ló ṣe? Kí ló ṣe yìí?
Tani ọ̀rẹ́ ló pe ní.
Tani ọ́?
Wo níbo máa gbọ́ èmi máa gbọ́.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jàre ìjẹ, ọmọ tó ń ṣiṣẹ́ ajáyé rẹ̀ olówó pákó. Ìgbára la máa búra o.
Owó hàn pàkó wèrè lùsì bá ti oúnjẹ náà ní ọmọ bóyín. Ẹ káàbọ̀ lóde dùn.
Bàbá Ọ̀túnba, ń bọ́ ẹ ti rí tẹ́ ń jẹ.
Ẹ wá gbọ́ irú ìbéèrè wa wá nù. Àwa wà ní látàrí mi àtọmọ àyìn jẹun. Adáná rẹ̀ ni tiẹ̀ náà ń bẹ́ ń kí sínú ìlọ́bù.
Lọ́ọ̀bù.
Àmọ́ tí ní lọ́bù kú bíi tiẹ̀ o. Mo ní ẹyin pàmò tí wọ́n máa ń ṣe ni mo ní ọbọ̀ ṣe sí tiẹ̀. Èmi rẹ̀ nìkan lájẹran.
Ẹ ṣe ń jẹ. Ẹ dákun, mo lẹ ti rówó ṣe ń jẹ. Abẹ́ ẹ ti rè jí oúnjẹ olóúnjẹ lórí iná. Àbí ẹ lọ sí patí tí ẹ ti ń ṣènáwó, ẹ ti ń rè da oúnjẹ wájú àwọn àlejò, oúnjẹ àjẹkù torí kò tún sẹ́ lọ́wọ́ yín.
Àwọn òjàlè kankan wọ́n sì ní àjálè.
Kí ló ti ẹ̀ kàn mí? Ẹ bá tiẹ̀ jalè nígbà táwọn tí olóúnjẹ bá ń wá àbáwọn tẹ́ ẹ jí owó lọ́wọ́ wọn tẹ́ ẹ fi ṣe, nígbà bá mú yín, wọn ò ju táyà kan yín lọ́rùn ni. Irọ́ tèmi ẹ jalè o, kò sí lè ràn mí, kò kàn mí.
Ebe mi mo so oúnjẹ nígbà tó ti rán sọ ní Báyà lọ pàṣẹ àwa tí mo jẹ́ UI lójú rẹ ni.
Níbo lẹ sí rówó ṣe o? Ẹ ṣàgbéjẹ.
Ẹ mo jọ UI lójú rẹ ni tí mo dóúnjẹ patí pọ̀ fáwọn ọ̀dọ́ onínáwó mi, ṣé mo jọ́ lójú rẹ?
Mo ti gbọ́, mo bẹ́ẹ̀ méjèèjì dé mọ́ àti bàbá àyà sórí ọ̀fọ́n tó gé bàbá rẹ̀ jẹ́, ó ti fi rùnà wọ náà. Ọ̀rọ̀ yín ò jọ mí lójú, bí ẹ bá ti dé wọn ó tì yín sí ọ ni.
Ọmọ tó ṣe tó bá ṣe lè tán kó wá lọ gbé ti kíṣẹ́nì náà wá.
Ọmọ yín ní jóúnjẹ àlè o, ọmọ yín ní jóúnjẹ àlè, ọmọ àlè àbí?
Kémi ni ó pè ní ọmọ àlè, kémi ló fi wé àlè pé ọmọ àlè lọ́wọ́ ó ronú bẹ́ńkì yìí, ó ti rojọ́ mọ́ra rẹ̀ lẹ́sẹ̀. Mo ní bẹ́ẹ̀ ní ìtújà bá fi gbé àwọn òṣè bẹ́ẹ̀ tennis fún ọ Ọ̀dọ́ rẹ̀ láti.
Yàtọ̀ fún yín gan. Tó bí ọba ti ní corporate kò lè wà.
Tó kò ní ìyá rẹ̀ ò ní corporate. Tó ní wá di bí eyín báyìí, wá di bí oúnjẹ báyìí, yóò sì ń bi kó mò ń jù.
Kí mo tiẹ̀ ń kà fún mi? Ẹ dákun ó gbà ọ̀rẹ́ tọ́pọ̀ ẹran tó sì tù lórí nǹkan torí omi.
Bàbá Ọ̀túnba, ṣe rí, ó nídìí tí mo fi gbowó yìí lọ́wọ́ yín o, torí pé ẹ sì sọ fún mi pé ẹ jalè ni.
Kí ni mo fò lè ṣe láyé tí mo wá? N ò níbọn débi pé n ó jalè. Ẹ sórí ìyá bàbá mi tó tọ́ mi, àwọn ni ẹ jẹ́ kí n mọ̀ pé àtẹ́lẹwọ́ ẹni báyìí kì í tàn ní í jẹ. Ẹ wọ́n sì ní gbogbo ẹni tí ó bá ra mọ́ṣù ọ gbọ́dọ̀ ọ̀ṣù kó sì rí i pé mọ́ṣù yọ lápá ẹ̀. Ebi ó rí i pé mọ́ṣù ti ń yọ lápá mi, èmi náà dá a lé, èmi náà tẹpá mọ́ṣẹ́ ni.
Torí kó mọ̀ dàbí pé èèyàn kọ owó fún ọkọ èèyàn àbí pé èèyàn gbó ọkọ èèyàn lẹ́nu ni bàtí gbà bàtí gbà o.
Sọ̀rọ̀ Bí mo fún ẹ dẹ́pọ́sìtì tọ́ lójú bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé o.
Ní ṣe máa fún ọ bí ìgbà tí mò ń san Owó òdìlé fàánù mo fún gbígbà mo bí.
Ẹ ṣé, mo dúpẹ́, ọwọ́ yóò sì mọ ròkè.
Àbẹ̀bí, mo ti rẹ́rìn báyìí lẹ́nu ẹ tó jọ́ mẹ́ta. Ṣé wàá mọ̀ pé yín òkè rẹ funfun báyìí?
Kí ni mo ní? Kí ló ṣẹlẹ̀? Ẹ sì ń dọ́wọ́ tẹ̀mí láàbá, kí ló dé?
Èmi ò pín gbà náà rẹ ti dùn, tínú tèmi náà ti dùn, ká sì jọ kọ́mọ lù pọ̀ bọ́.
Bínú wa bá wá dùn nǹkan kó kálukú ọ̀bọ bí ó ti sùn.
Kí ló dé tó ń ṣe báyìí?
Bó mo ṣe ń ṣe.
Jẹ́ ń fi dùnnú kọlù ọ káyọ̀.
Dẹ́kun yàjàre, kó fi dùnnú kọlu ta ni? Kí ló ṣẹlẹ̀ o? Kí ni tó fẹ́ ṣe gangan?
Kí ìwọ náà tó rò pé mo fẹ́ ṣe, mo fẹ́ bá Fani gbólóhùn ni.
Ifá wo ló ń bá ní gbólóhùn? Ẹ dákun, bàbá Ọ̀túnba, ṣé nítorí ipò fún mi lówó ló fi fẹ́ gorí mi? Ṣé olóṣó ni mí ni? Ṣé mo ti daṣẹ́wó nù lé ni tí wọ́n kọ́kọ́ fún lówó yín ní ń pè ní pay as you go? Ọkọ̀ fún mi lówó. Ah ah, kí ni mo ń ṣe èèyàn ọkùnrin tó jẹ́ pé ẹ lè ṣe nǹkan ọ̀fẹ́ nílé ayé yín? Ó fún mi ní owó báyìí, o tún fẹ́ gbowó padà lára mi. Ah, ayé rẹ̀ ọ̀yọ́.
Àbẹ̀bí, bó ló ṣe ronú bẹ́ntẹ́ báyìí? Kí tó ronú bí ẹ̀fọn. Èyí wo mo fẹ́ ṣe tí ọmọ tí Ọlọ́run náà? Ijó ní ó ní ń mú wọlé ọ̀pá mọ́, bó sì ní ń ọ̀sì sọ̀rọ̀, èmi náà sì lọ dọ́bù ọ̀sùn mi. Owó tún á dé nísìnyìí, ó tún fira rẹ̀ wó lóṣó. Bẹ́ẹ̀ mi mo ní nǹkan mi. Ilẹ̀kùn lẹ̀kùn ilé yẹn máa ń kàn ní máa dájọ́ sí, ṣùgbọ́n lẹ̀kùn tari èèyàn yìí ṣe é sá nìkan lẹ̀kùn tó wọlé. Kí ni mo fẹ́ ṣe tí mo fẹ́ fi tí Ọlọ́run gan?
Ṣé ìrùnrún owó báyìí ni wọ́n fi máa ń súnmọ́ bẹ̀? Ṣé ìrùnrún owó báyìí ló fi súnmọ́ mi? Sórí tí ó bá wọ̀ gbowó rẹ̀, bóyá kó gbowó rẹ̀, kó kó nǹkan rẹ̀ lọ́wọ́ yìí, ìtọrọ owó rẹ̀ o, ntọ́lọ̀ ń ṣe ń ṣe o. Sórí owó tó fún mi lọ́bọ̀ orun alẹ́ ìjẹ́, torí ò ní ṣe nǹkan kan o. Tó bó wá di kó o gòkè báyìí, kó o sọ̀kalẹ̀, ò ní ṣe nǹkan kan. Kò sí nádà o, kò sí jáàkì tí o kì í ṣe ẹsẹ̀ alẹ́ yìí, kódà kì í ṣọ̀ṣẹ̀ yìí.
Yóò tó bá dúró ní láàrin mi àti ẹ̀ kílẹ̀tọ̀ lọ yọ subsidy kó lórí kìíní.
Mo yọ o, mo ń lò jọba ara mi ni.
Nígbà tó wá yọ subsidy, èló lọ fẹ́ máa ta lítà gan? Kí n kúkú mọ̀, kí n lè mọ iye tí wọ́n máa wá.
Àní kéèso ni gbogbo ń tábà ṣe, kódà kò lè jọ́sẹ̀ yìí.
Ẹ wò ó, ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí? Mo fẹ́ kẹ́ mu dání ni o, kẹ́ bá fi jẹun. Ṣó ti yé yín nísìnyí? Mo fẹ́ kẹ́ kọ́gbọ́n, ṣó ti yé yín, lórí ọ̀rọ̀ àwọn ọmọ yín ni. Bọ́n ṣe jókòó sílé yìí tí wọ́n lọ sí school, wọ́n jẹ́ kó tó bá mi nu jẹ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ kọ́gbọ́n lára olórin kan tó sọ pé "Daddy gather money, he send me go poly." Ṣó ti yé yín nísìnyí? Mo fẹ́ kẹ́ kọ́gbọ́n lára ọ̀rọ̀ yẹn pé ó ní bàbá òun ó kówó jọ pé kóun fi lọ sí school. Ẹ̀yin náà kọ́gbọ́n, kẹ́ ṣerú ẹ̀, kẹ́ mọ bẹ́ ṣe máa wá gather money. Ó jẹ́ fẹ́ yálà poly, kẹ́ lọ yà káwọn ọmọ mi lọ sí school.
Ṣé olórin tọkọrin pé "Daddy gather money, ó send òun lọ poly", sọ́sọ́ pé òun wọ kíláàsì?
Ẹ́.
Kẹ́mi náà wàá tún bẹ̀rẹ̀ sí í jẹrú iye léyìn.
Ẹ má sọ pé ẹ fẹ́ lọ sí cooperative o, ẹ má sọ pé ẹ fẹ́ lọ sí cooperative o. Tó bá jẹ́ pé ká dájọ́ àdàkó, ká wọ́n pọ̀, ká jọ bá àwọn ọmọ, ká rán wọn ní school, ìdúró mi nìyẹn. Èmi ò lè bá kà kọ́ ọmọ tó bá kà.
Ṣé ìyá rẹ kà?
Ẹ.
Ìyá ìyá rẹ ọ̀kà, ìyá rẹ ọ̀kà, ìwọ náà kà. Kí wọ́n á tẹ tó múra gangan kó lè mọ́ ká kọ́ ọmọ rẹ ká.
Ẹ wo, ṣé ẹ fẹ́ máa bọ́dà mi àbí ẹ fẹ́ máa kọ́nà mi àbí ẹ fẹ́ máa kọ́nà mi nínú ilé yìí?
Kí la jọ ṣe?
Àbí ẹ fẹ́ máa bọ́dà mi kí máa ronú?
Ọ bá fẹ́ ronú, ṣé bá jọ ronú náà ni? Kí ni bíìdì tó wà ń bẹ? Ó obìnrin tó dúwọ̀ gan láàyè ọ̀tọ̀. Ọwọ́ pé mo fẹ́ ọ, mo mọ̀ pé ó ti sátì sàtífíkẹ́tì àlìjẹ́ náà mi ti dúró ilé wọn náà mọ́. Torí bẹ́ẹ̀ pé yẹn wà nù náà ni pé yẹn ń bọ́ gbé.
Lórí pé a bá yín sọ̀rọ̀ àwọn ọmọ yín pé kẹ́rẹ́ àwọn ọmọ ní school, ẹ kò sí wàhálà àtijọ́ kẹsẹ̀.
Tí mo ní ọmọ máa wọṣọ ìrìnrìn mọ́, kí ni oge òsì tó ń ṣe etí rẹ̀ òkìlíà, ọmọ àmọ́ múra gẹ́gẹ́gẹ́, òun lu mú, kí ló ń lu mú fún?
Ìsìn iléeṣẹ́ mọ̀ pé fẹ́ lọ kọlà fún àwọn ọmọ nílùú yìí.
Ọ̀dà.
Ṣé sí iléeṣẹ́ mọ̀ pé fẹ́ káwọn lọ kọlà fún àwọn ọmọ tí mo ti.
Àsìkò tá a wà nísìn, mami gada mọ̀ ní ni o, send ọmọ tí ó bá send ẹ̀ lọ pólì, dídáàdì bá fi lè support ni o. Tí ẹ̀dùn tàn kí ní bàbá gbé ọ, tí wọ́n á ń béèrè ọ̀lọ́ rẹ pé ta ló lè gbọ́ lẹ̀, ọmọ ronú pọ̀ ọlọ́kọ o.
Láyéláyé, kò sí ìtọ́jú ẹ̀yà yín nínú gbogbo wọn. Gbogbo ọmọ tí mo bí fún yín, kò sí ìtọ́jú ẹ̀yà yín nínú wọn.
Etí nìkan làwọn èèyàn rò pé ń dùn ni, wọ́n mọ̀ pé ọwọ́ wèrè.
Ẹ̀mí náà ṣàkíyèsí, mò ń wò pé kí ló ṣẹlẹ̀ pé ọkọ mi kọ́ pé jọ́ mẹ́ta tó ti lọ sílé, bóyá fógun lé lé ni, kò yé mi. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ lọ sílùú yìí? Ṣé mo ní ká má lọ sílùú yìí?
Ṣé bó rí pé nfọ̀ ọkàn ọmọ?
Ẹ́.
Tó mo ti rí pé kinní òun, èmi náà mo rí pé ó ti ń rán mi, tátẹ́kùn kan fẹ́ yí sí mi létí. Àtìgbà náà mo fi wò pé kẹ́jẹ́ wa má papọ̀ mọ́.
Èmi àjọ wọn kọ́ náà torí kíni ló kọ́ mi pẹ̀lú màá jókòó wọn kọ́ náà bá yín sọ̀rọ̀ wọn bá ti gbèrò abẹ́ bá yín sọ̀rọ̀ yẹn, ìgbà yẹn lẹ máa ṣe oríṣiríṣi, ẹ máa ṣe oríṣiríṣi. Àmì ẹni tó ní network náà, àwọn méjèèjì gan pa, àmì ẹni tó ní network náà, àwọn méjèèjì.
Alábàárù, alábàárù, jọ̀wọ́ bá mi gbẹ́rù mi, wá bá mi gbẹ́rù mi.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹrù mi kọ́kọ́ wá gbé.
Mo ń bọ̀, aago 2.
Wọ́n níbi tí wọ́n lọ, tètè dá mi lóhùn.
Mo ń bọ̀.
Ok, má tẹ rárá rárá, má ṣubú o.
Ẹ wo igi dọ́là, èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tẹ́ bá mi dánwò láàárọ̀ yìí o.
Kí ni mo bẹ́ẹ̀ dán?
Ewu làbúrò máa gbé rẹ ní wá sóòtẹ́ láàárọ̀ kùtùkùtù tó yẹ kí mi ti wà ń bìdí ọjà tèmi. Ah.
Ẹwà máa ṣe ó dẹ̀ fẹ́ máa dọ́lọ́run lẹ́bi wípé why tí mo ṣe love ẹ. Mo fẹ́ dọ́lọ́run lẹ́bi rèé. Kí ló bá dínú pé ọkàn olólùfẹ́ síra wọn fà síra wọn lásìkò tó wù wọ́n, àárọ̀ ni o, ọ̀sán ni o, alẹ́ tí wọ́n bá ti fẹ́ rólólùfẹ́ ẹ̀, kí ló tí ò lè rí lẹ́ni time tó bá wù ṣáṣẹ máa máa fọjọ́ sí mi.
Èwo ni ká ṣe máa fọjọ́ sí? Àmọ́ ẹ mọ̀ pé mi ò níbi ọrọ̀ ajé tèmi fẹ́ lọ tajà. Ẹ mọ̀ iye àwọn èèyàn tó ti máa dé sọ́mi tí wọ́n ti mọ polówó ọjà ni. Ah, ẹ wò, àárọ̀ lọ́jà, iṣẹ́ àtowó báyìí náà fi ń pánlé bàbá tèmi.
Ok, ọtí lè dádì tọ̀dọ̀ mi, wọ́n máa ń fi àárọ̀ rìnrìn wèrè ni. Àbí má ṣe o.
Nǹkan tí mò ń sọ kọ́ nù.
Má ṣe o, ó máa ń dọ́lọ́run lẹ́bi lórí love tí mo ní sí ẹ yìí o. Bẹ́ẹ̀ kì í ṣe mi fúnra Ọlọ́run ló dìídì gbin love yẹn sí mi lọ́kàn. Òun dọ́lọ́run lẹ́bi Ọlọ́run. Wo bí, jẹ́ kí n sọ kíní kan fún ẹ, kí n sọ òdodo kan fún ẹ. Bí tí mo nífẹ̀ẹ́ dé, láti ẹyí alẹ́ àná ni mi ti lè sùn torí ẹ. Mi sùn lóru, mo kàn ń dájí, mo kàn rántí wọn ni mo ṣe pè é ń dájí yẹn pé fojú kan mi láàárọ̀, jẹ́ ká ríra láàárọ̀ yìí.
Ẹ bá tiẹ̀ wá jẹ́ kó dọ̀sán. Ó bá má jà ọ̀rọ̀ kùtùkùtù.
Tó bá dọ̀sán, mo lè ti kú. Bí tí love yẹn lè dé, mo lè kú dànù lọ́sàn. O mọ̀ pé love máa ń pààyàn. Ẹ alẹ́ fún ẹ, mo mọ tó ń ṣe ẹ. Owó mọ́mú láyà ẹ. Owó ó mú ọmú láyà ẹ.
Ó mú ẹ fi.
Ọ̀dà o ti believe pé láàárọ̀ yìí o, bí mo ṣe gbé ẹ wá sọ́tẹ́ẹ̀lì, owó tó yẹ kó o pa, mo ti jẹ́ kó o lose ẹ.
Ẹ ti jẹ́ lose ẹ. Ẹ mọye àwọn èèyàn tó ti máa polówó ní sọ́ọ̀mì nísìnyí wá.
Ọ̀dà, má bí tí máa fún ẹ ní gbogbo owó yẹn kan tó yẹ kó o pa láàárọ̀ yìí.
Ẹ fún mi.
Máa fún ẹ.
Akẹ́yà fún mi tó lẹ́ ti bèèrè jẹ́ mọ́ mi lọ́wọ́.
Mo ní màá fún ẹ lẹ́nu róbótó tó láìkè owó jù.
Títí ni mo rí rí lọ́mọkẹ́ àtọ̀rẹ́ yín, àwọn ìgbéra wọn wá sòtẹ́ láàárọ̀ kùtùkùtù.
Kí ló fẹ́ gbéra wọn wá sọ́tẹ́ẹ̀lì fún? Ṣáwọn lọ́ọ̀fùra wọn dé level tèmi pẹ̀lú ẹ̀ lọ́ọ̀fùra wa ni.
Bó lẹ́yìn ṣe mọ̀?
Ah, ó má ṣe o. Ó mọ̀ pé ọ̀rẹ́ méjì àmọ́ra wa dénú délé délé dénú dénú. Ọ̀rẹ́ mi tó ń wò yẹn, ẹ̀yin kan ń pè ní igidowó ni, lẹ́yìn olórúkọ táwa ọ̀rẹ́ ń pè tó bá ń gbọ́ bá téńté, ẹni tó ẹ pé oríṣiríṣi obìnrin obìnrin pọ̀ lọ́wọ́ ẹ̀, á bá eléyìí té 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 làwọn ń pè ní bá téńté. Bẹ́ẹ̀ ni, ó bá ti bá lílé yìí, tó bá ń gbọ́ touch and go, touch and run, ó pàtì nìyẹn. Obìnrin yẹn pọ̀. Ó dà dúró, jẹ́ kí n kọ́ burst brain yẹn. Ṣé mo kàn fẹ́ ṣàléwá, ṣàléwá oní building materials.
Wọ́n fẹ́ ṣaléwá.
Ó ń fẹ́ sùn bọ̀, mi ò tí ì kà tán. Ó ń fẹ́ Làbàkẹ́. Bẹ́ẹ̀ ni, Fọláṣadé tí ìyá ẹ̀ slim yẹn, Ṣadé tó ń ta pọ̀nmọ́, ó ń fẹ́ Ṣadé.
Ẹ ń ṣe rí n tó máa sọ rèé o, wọ́n ní ọ̀rẹ́ jọ̀rẹ́ ó ní ìwájọ wà. Ta ló mọ̀ bóyá ẹ̀yin náà báwọn náà ṣe ní tó ẹ, bóyá bí obìnrin bíi 9 yẹn, ẹ̀yin náà ṣe ní tó bíi 20, bíi 20, bíi 30.
Tèmi àwọ̀ 1 million. Nǹkan kan ń wọ́ọ̀rì ẹ̀.
Náà lèmi ṣe mọ̀ bóyá èmi nìkan lè fún.
Ìwọ nìkan ṣoṣo lèmi fẹ́, gbogbo ẹnu mo lè fi sọ. Lẹ́yìn ìyàwó ilé mi o, bá a tún gbóbìnrin kan káàkiri o, kò pé méjì, ìwọ ni. Bẹ́ẹ̀ ni, mi ìdẹ̀ wá rí ẹ gẹ́gẹ́ bí girlfriend. Ìyàwó lèmi náà mo tún rí ẹ sí. Ẹ ò mọ ẹni tí ìgbà ni mo chat ẹ tí mi ò lo ìyàwó mi, ẹ lo ìyàwó mi.
Ẹ mi ti gbọ́ yín, ẹ ń ṣe wàhálà.
Ṣé kí n ṣe pé tó bá pẹ́ wọ nìkan kọ́ ni èmi kìíní yìí fẹ́.
A ló ti tó, èmi ò fẹ́ pè.
Máa kí n bọ́ sí So èmi ń tèmi, ojú kan ládàá tèmi.
Mi ò fẹ́ pè, mi ò fẹ́ pè. Ẹ kó yá jójú kan.
Èmi ò lè fi ẹ lẹ̀. Ṣé máa ní ojú tó pọ̀ àtúnwá ní kò pàdé mi níbí láàárọ̀ kùtùkùtù láyé? Ìwọ ló ń ṣe yan bí ọkà. Ṣé pepper soup yẹn á dé ká tó ṣeré àbí báwo?
Ẹ já sáré ṣe wọn ká kó tó pepper soup.
Aláàrù tó ń wọṣẹ́ àwúre, iṣẹ́ ló máa pa.
Dókítà, ẹ dákun, ẹ má wò mí ràn, ẹ ṣàánú ayé mi. Ẹ wo ṣé ọrùn mi ṣe ló ń kì wọlẹ̀, ọrùn yìí ń ro mí gan ni.
Báwo lọ́rùn yóò ṣe ní kí wọlé? Báwo lọ́rùn ṣe ní wọ̀ yín? Báwo lọ́rùn yóò ṣe ní wù ó? Bàtà ń gbádùn ẹrù yẹn, ṣé fẹ́ para yín ni?
Dókítà, ẹ jẹ́ n jẹ́wọ́ fún yín. Mo tẹ́ǹdì ni.
Ẹ tẹ́ǹdì?
Mo tẹ́ǹdì ni, mo ṣàwúre ni. Mo ṣàwúre kí n lè máa rọ́jà gbé ni.
Ẹ ṣàwúre? Ṣé òun fẹ́ fẹ́ràn para yín nìyẹn ni?
Mi ò mọ̀ kí bí ó ṣe rí nu. Ẹ dákun, ẹ ṣàánú.
I don't understand.
Ẹ má jẹ́ n kú.
Nǹkan táwọn aláìmọ̀ kan fi ń ṣe ra wọn ló pọ̀. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni. Ẹ ṣáà mi sọ, ẹ jẹ́ kí ọrùn yín stable so that ẹ̀yin move ẹ̀ náà wọ́n máa dákún problem yín ni. Wọ́n máa attend sí yín very soon. Ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́.
Ah. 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 Ah.
Àbí?
Kọ́lọ́dà kan ṣàánú ni. Torí ìwà àgbákò ń bẹ lọ́wọ́ ọ̀gá o.
Ọ̀gá jẹ́ èèyàn.
Sọ́kọ gidi, ọkọ alálùbáríkà yóò sì jí láàárọ̀ kùtùkùtù ayé rẹ̀, yóò lọ bá tóbi mọ́bì kan.
Àwọn ìwà tọ́gà máa ń wù gan wa tí wọ́n fi ní rí ìyọ́nú Ọlọ́run ni o. Kò sí wàhálà kankan lọ́wọ́ ọ̀gá. Wọ́n ní àwọn ọ̀tá wa, àwọn ọ̀tá tí wọ́n ti dòkúta sínú sọ.
Bó o lajẹ gan ṣe wá nígbà ìgbé tílẹ̀ bá sùn gan téèyàn bá ká àwọn ọmọ alálẹ̀.
Òbí tí wọ́n orí àga ni. Ẹ kí náà fi ṣe léyìí tó gùn? Ṣé kò gba àwọn tóbìnrin tóbìnrin?
Ọ̀gá yín kọ́?
Wọ́n ń kọ́lé lọ́wọ́ ńgbà tí wọ́n ń jí sùn ẹ̀gọ́.
Tí ẹ bá ṣe pé wọn ò ní làákàyè, you are such a useless person. You are àpọ̀dà ẹ̀dá. Torí tó bá ṣe àpọ̀dà ẹ̀dá ni, o ò ní bá wà géńdé Ọlọ́run gìrìtọ̀gìtọ̀ lórí ìjókòó yìí. Kó débi kó bá ṣe hello ọ̀gá yín kọ́, hi ọ̀gá ò sí nílé.
Ṣé ìgbà tí mo débi tí mo sọ pé hello, ìyẹn omi pé mo ti kí ni ẹ, ẹ má bínú, mo ti gbà pé illiterate ni ẹ lè mọ mí ní hello yẹn.
Ibi ni kò wà kó tí mo júwe hello fún wa. Hello ẹyọ kan kọ́ ni gbogbo wa máa ń sọ tá a bá gbé kọ́ọ̀lù hello, hello, hello ni wọ́n ń sọ tó kápá sínú ṣòkòtò. Ẹ o ti wọ bọ́sikọ̀rọ̀, ayé ẹ ti bàjẹ́, bọ́sikọ̀rọ̀ ti rùn pa ọ́ débi pé làákà ẹ̀ gan ti gbéná pamọ́. Orí ẹ ti bàjẹ́, wá ń sọ hello òun fètè lu àwọn papọ̀ àwọn wo àwọn wo.
Wo mọ́ dára rẹ̀ láàmú.
Sílíwìlì.
Ká mọ́ pa irọ́. Apọ́njọ ló sun ọgọ́ o. President àwọn Caro White, olòṣì onímọ̀fẹ́ẹ̀tì, wo bó ṣe pọ́n tojútojú. Kírìmù tí ọ̀bọ láàmú, kí ló tó ń lo kírìmù tó ọ̀tì ni?
Torí pò tiẹ̀ ń jalè àṣírí rẹ̀ òtú, èyí ò ní pé wọ́n lọ súnmọ́ Ọlọ́run jù. Yẹ́bọ̀ ń jalè náà ló fi ń ra gbogbo orí burúkú tó ń wọ̀ sára yìí. Àwọn òkè báyà gbogbo wèrè tí wọ́n náà ń wọ̀ yìí, ó rò pé kò wà wá náà ni. Ó wà káwa náà máa múra jù báyìí lọ, àmọ́ ò lè ra mi tó ti ń rà.
Mo mọ̀ nǹkan tó ń ṣe ẹ̀yin, ẹ̀yin bíìfù ni. Ó yẹ yín, ẹ mọ̀ pé tí èèyàn bá ní owó lọ́wọ́, skin ló máa jáde, ẹ máa sọ pé ó lo cream ni. Ṣùgbọ́n ẹ̀yin náà pupa, ó ti fade mọ́ yín lára ni.
Bó ṣe rí ọyọ̀dì ọyọkùn, níbo lọ ọyọ̀dì sí?
Ọkùnrin ṣe máa ń yọ̀dí tí ì bá
Ẹ òpònú akọ ẹlẹ́dẹ̀ àbọ̀rà
ń kú.
Ẹ jọ, ẹ jọ, ẹ irọ́, irọ́, ẹ má gbọ́wọ́ yẹn wá, mi ń ṣe yẹn o.
Kíni?
Kí ló ṣe o?
Kíni?
Obìnrin mo máa ṣe, mi ò ṣọkùnrin sọkùnrin.
Ẹ wo òpònú wo bí tí wọ́n ronú lọ, ìwọ tó ti gọ̀wọ́ tó bí ọ. Ẹ oníparí bíi tẹ̀sí òbí ṣe ń ṣẹ́jú lẹ̀ olòṣì òróró ra kóòmù. Ẹ bá kú lọ́pọ̀ ìwẹ́nu ẹ ṣe já. Kò ṣe ní já.
Ìran ẹni tí ń jalè ra kírímù, ṣé yóò tún jalè ra kóòmù ni?
Ẹ̀mí èyí ò kéré.
Nígbà bá wá bímọ tán, irú ọmọ ní ọ̀wà di jagunjagun.
Oníranà.
La fi ń
Olórí má dáwé lónìí o, olórí àwọn agẹmọ. Ebi gbóhùn ọ̀rọ̀ kan yìí. Nígbà wọn bá pọ̀ wọn ní fọ́ndéètì.
Nígbà ìpamọ́ ọmọ ọlọ́mọ náà ránṣẹ́ dé tòrútòrú, tó bá tiẹ̀ ti lè jága ẹmọ bó ṣe wà yìí, iṣẹ́ tòrútòrú
lọ́mọ jẹ́.
Kí ló ń ṣe yín? Ṣé ẹ̀mọ̀ pọ̀ gáwọn àbíkiri ní àjọ sí level now?
Kí ló wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n lárònà tí mo wó level wèrè.
Kí level ẹ? Ẹ kí level? Ìwé mélòó ló kà? Ìwé mélòó ló kà?
Ọmọọba, you want to know my level? You want to know my level? Okay, ṣé Yorùbá kan tó lé wá síbí náà ló gbé mi wá síbí ni?
Kí ló wá gbé ẹ wá o?
Ṣé wọ́n kí ambition orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni now? Ẹ̀yin fẹ́ máa ta pákó 1,500, 2,000. Ẹ̀yin fẹ́ máa import ẹ̀ lọ sí overseas ni now. Like, you know, mo fẹ́ máa import.
What's you know? What's you know? Tí n bá dìde sí ọ. Èyí mélòó ló gbọ́?
Má bàa Má bàa rojọ́.
Èyí mélòó ló gbọ́? You know what they do?
Kí ló ṣe ẹ́?
You know what they do?
Ọjọ́ máa jọ láàmú jókòó.
You know what they do?
Ìgbà tí kò wọ́n níbo.
Kí ló ṣe yìí? Kí ló ṣe yìí?
You know what they do?
Wọ́n onídàárín tó bá gbà mọ́ mi.
Onídàárín.
Hello. Hello ọ̀rẹ́ mi. Hello.
Ẹ mò ń gbọ́ tó ń wí.
Ẹ bó o ní? Ha, Rọ́mọkẹ́, ojú mi rí nǹkan lé ní ayé ọkùnrin ti bàjẹ́ o.
Kí ló sọ ọkùnrin?
Hey, Igídowó ni o. Ṣé o mọ̀ pé o ò lè bílífù pé Igídowó tún ń fẹ́ ẹlòmíì nínú ọjà yàtọ̀ sí wọ̀?
Irú ọ̀rọ̀ wo nu? Ta ni Gídowó tó wá ń fẹ́ nínú ọjà?
Ṣaléwá ni.
Ṣaléwá wo?
Ṣaléwá tí ń ta building materials sí Ṣaléwá. Wọ́n sọ pé mi mo sọ fún ọ o.
Igídowó ń fẹ́ Ṣaléwá.
Hello.
Hello. Igídowó ń fẹ́ Ṣaléwá. Hey, Ṣaléwá mọ̀ gbanú ọjà yìí o.
Ó ti akọ tí kọ ó ti gbọ́n tí mo fẹ́ sọ náà.
Aláàrù tó ń ṣoògùn àwúre, iṣẹ́ ló máa pa. Aláàrù tó ń wọṣẹ́ àwúre, iṣẹ́ ló máa pa. Arẹrù títí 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 dé pọ̀tá. Wàhálà ń pa ni o, wàhálà ń pànìyàn, iṣẹ́ pa ni o, o, o. Níwọ̀n níwọ̀n ni o.
Bí ọkùnrin díẹ̀ ní tàlẹ́ o. Díẹ̀ ní tàlẹ́ o. Kò má síbi tá a ti ń dáná alẹ́. Ẹni lẹ̀ bá mọ́ bá sani bára o. Ló gbá ló gbá ló gbá ló gbá. Àjọ máa ló gbà ìfẹ́. Ló gbá ló gbá ló gbá ló gbá o. Àjọ máa ló gbà ìfẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jàre ìjẹ. Ọmọ tó ń ṣiṣẹ́ jayé rẹ̀. Olówó pákó. Ìgbára la máa ń búra o. Olówó pákó. Lọ́mọ tó dá lásìkò.
Daddy mi ni sá.
Ẹ wọlé wọlé.
Sá.
Àní kò wọlé wá gbà wọlé. Ẹ
Yes sir.
Ẹ palẹ̀kùdé sẹ́.
Mo ṣe.
Má wọrí, palẹ̀kùdé wá gbowó. Ṣe bówó ni màá fún ẹ lówó náà. Àlàfo òun ní ti pẹ́pẹ́yẹ kí yẹ parẹ́.
Ẹ dákun, ká rodò àsùn kí lára àlẹ́ òun ọmọ yìí ṣàpẹ́ báyìí. Bí ọba tà náà, ebi tó bá tiẹ̀ jẹ́ pé kódà kò yẹ pé 4,000 lọ́pa, ebi ọmọ kò bọ̀ wálé, èmi màá sàṣọ pó kéré. Ṣé gbogbo ìjàgbá alájẹ máa ń wá ni? Àwọn àfojú bẹ̀ ọ̀rẹ́ wo wákàtí tí mo ti dúró káhà yín. Kò sì tó sẹ́lọ̀ rẹ o, òpònú ni o, ó lè pòun bá lúwẹ̀ẹ́ sí é bá wọn. Yáà tiẹ̀ wá kó nù owó búlọ́ọ̀kù. Ṣé máa lè wá lọ bí ibi títí ń ṣiṣẹ́? Kò sí tí mo fẹ́ ṣe, ń wà lọ náà ni. Bó ni ó ṣe á mọ̀ tó bá ó tún lè gbẹ̀yìn dé àyìn kó fi lè mọ̀ pé mo ti débì tẹ́lẹ̀. Bá ti rí kíní ìbáyìí, yóò ti mọ̀ pé mo ti dé àyìn tẹ́lẹ̀, yóò lè dúró dè mí, ó náà mọ́tò máa wá ń kì. Gẹ̀dú gẹ̀dú, ọ̀wọ̀ díẹ̀ díẹ̀ báyìí lára ń fẹ́ gbogbo àti mo ti ń sọ fún ọ pé kó gbẹ́sẹ̀ lé ọkùnrin rìn bó ti ń rìn yìí tó ń lọ.
Bó o ní kí n ṣe máa rìn?
Ṣé kò wá máa lọ ni?
Nígbà mo ní ká máa lọ bí iṣẹ́, mo ní ká máa lọ bí iṣẹ́. Wo, èmi ò fẹ́ wàhálà. Bí bá ṣe rìn ló ṣe jẹ́ o, bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Wò, sọ ara rẹ o, àràbà ní sun fúnro kó sọ ara rẹ o, kò sí tọkàn mi o.
Bàbá yìí máa bọ̀ wí tọ́ mọ̀ lagídí nínú tá máa bọ́ ọrùka tó máa bọ̀ ọwọ́ padà. Ṣé ọmọkùnrin ọmọ rìn yọmọ lọ, yọmọ fẹsẹ̀, yọmọ fi lura wọn popopo n tí ń bẹ láàrin ẹsẹ̀ rẹ gan, bóyá ní ẹsẹ̀ rẹ ò ti fọ́ mọ́ra wọn.
Iná ní kí ni mi lẹ́sẹ̀ wò, sọ́ra èmi ìsọ̀gá o, èmi ìsọ̀gá, èmi sórí burúkú bí ọ̀gá wọn fi ẹ̀mí ọ̀gá tó pé wọ́n fọkàn sí fúnra obìnrin pọ̀ o.
Sọ́gà wa.
Bóyá wọ́n lọ́gàá wa kọ̀lẹ́ gbọ́.
Ọ̀gá kọlá, owó ni.
Bó ló ṣe parẹ́ báwọn?
Owó gẹdú ni. Owó gẹdú ló dé, ó dé àfọ́gà. Àdúrà téèyàn náà mọ̀ gbà ní pé táwa náà bá ti dáṣẹ̀ tí alẹ̀ kọ́lọ̀ ń já tètè ní.
Débẹ̀ àmì, àmọ́ kò sí tọ́gọ̀ ò lè fọkàn sí. Ọ̀gá fọkàn sí yàrá.
Ọ̀gá sì fọkàn. Ọ̀gá ò sì máa pè lóru lóru.
Hello.
Bóni bóni.
Wàlẹ́ ọ̀gá wa.
Síbìrì síbìrì síbìrì.
Káwọn wà á parọ́ mọ́jẹ̀ ń parọ́ fún ọ̀rẹ́ mi. Bóyá ni ọ̀gá wọ́ọ̀rà àlìjẹ̀ náà wọ̀ torí èrò ná gidi ni wọ́n.
Ẹ̀yin Ọlọ́run ní ká má bá àwọn èèyàn polówó àlùjánnà àti iná. Ẹni bá fẹ́ wọ̀ kó sisi ọwọ́ rẹ̀ kó wọ bẹ̀.
Ọ̀gá iná lọ̀gá wọ́wọ́ sórí. Iye èdè tọ́gà wa ti fọ́ lórí pápá.
Ẹ mọ̀ ń gbọ́sẹ̀, wọ́n ń bára wọn jà torí mi. Ẹ ó ní mo fẹ́ kí náà àyàn sọ pé mo ẹ kí ni ọ̀rẹ́ mo ti gbọ́, mo ti gbọ́, mo ẹ ṣe eré orí burúkú. Báyọ̀ ní àbọ̀ wá ní tí mo rí ni.
Kí ló ṣẹlẹ̀ sá?
Ọmọ olóòbùkú ọmọbìnrin tí ń ta kíní èso òun, tí ń ta building materials àti kejì ẹ̀ tí ṣọ́ọ̀bù wọn ò jẹ́ sára wọn, wọ́n ní bára wọn jà, wọn sọ pé torí èmi náà ṣe ń jà.
Ẹ̀mí pé ọmọ tẹ́ ń fẹ́ lọ́wọ́ òkè ó ń bá ti sàlẹ̀ jà lórí yín. Ọ̀gá yín lẹ̀ múra yín, ẹ mọ̀ pé hot cake ní ẹ pọ̀ gan ọ̀gá. Ọ̀gá ẹ pọ̀, ẹ fi wọ́n lẹ̀, àwọn ló lábùkù ara wọn, ojú tí wọ́n ni.
Ẹ ní ìsìn bá fẹ́ lọ ní ìsìn àfi kí n gbọ̀dọ̀ bí ìjáde báyìí. Nígbà táwọn yẹn ti pé ní ẹ lórí ẹ máa ń yanjú ọ̀rọ̀.
Ojú ò lè tì yín ọ̀gá. Ọ̀gá tẹ́lẹ̀ mi mọ́ bí màá yẹ sọ fún yín ni. Ọ̀gá ẹ pọ̀ gan. Èmi máa ní kó gba àwọn tẹ́ máa ń rò pọ̀ yẹn, level yín ti ju gbogbo yẹn lọ. Ṣé rí ọ̀gá, tọ́lọ̀ bá kẹ́ mi tí máa lọ rí ìsọ̀ kékeré kan máa manage inú bíi kíkọ́ra ilé méjì kí n ra kó síbẹ̀. Iṣẹ́ tí màá máa jẹ àwọn ọmọ senator, àwọn ọmọ House of Rep, àwọn tí màá máa gbé ní ẹ̀sà. Ọ̀gá.
Ṣé mo èmi náà lè máa rírú àwọn eléyìí gbé?
Ọ̀gá, ẹ yánu ni. Èmi náà mọ̀ bí màá sọ fún yín láti tẹ̀tẹ̀lẹ̀ ni pé àwọn tẹ̀ ń gbé àwọn low budget ni, àwọn local girls tó yẹ kó wọn lè rí mọ́ mi.
Tó máa gbèrú àwọn yẹn, wọ́n gbé wọn lọ́wọ́ báyìí.
Ọ̀gá, mo ní wọn, mo láwọn ọmọ student lọ́wọ́.
Ṣé wọn pọ̀ nǹkan ṣe pákó ni?
Àwọn lè mọ ẹ̀yin lẹ ọ̀dọ́ tí mo ti jọ́ ọmọ ṣẹ́ tí máa dé ta máa ẹ̀gẹ́ mi mo ti máa rà ní roundabout Mọ́kọ́lá 800 ní ìgbà tẹ́lẹ̀ 500 la máa rà, nísìnyí ó ti di 800. Máa ti gbáyàn sí báyìí lásán lálẹ́ alọ́dún.
Ṣé wọ́n máa gbowó lọ́wọ́ èèyàn?
Irọ́, èmi ìlú wọn máa bá yín dáná wá gan, àwọn oúnjẹ tẹ́ẹ̀rí jẹ́ ilé wọn máa bá yín sóúnjẹ gidi wá.
Sọ ọjà wèrè oúnjẹ wọn ní ìrí jẹ́lé, ṣé tómi bátìrì wọn fi ṣe kíní
Mo sọ pé mo pé àwọn oúnjẹ gbàlódé, mo sọ mi pé àwọn odò oúnjẹ àmàlà
tó ó ti lọ láwọn kan bá ń rí bá láwọn kan bá ń rí bá ń wá kan jàre.
Ó ti dandan.
Kí ló dé? Ọbẹ̀ fast forward life mi ni. Kí ló máa ń ṣe? Ẹ ó sọ̀rọ̀ ó lóṣòtì nígbà ló gbò wá náà láti rí nísìn. Ṣé o rò pé mo kàn fi ọtí kíp ara mi bí sí ni? Sọ́ọ̀sì ni mo fẹ́ mu ni àbí mo fẹ́ mu gẹ̀?
Ọ̀gá ṣe trust mi mọ́ ni, ọmọ yẹn máa dé mo kó ọmọ yẹn bí girl ni, kì í ṣe àwọn tó máa ń gbọ́kadà lẹ́gbẹ̀ẹ́ títì. Ó lóun bọ̀ pẹ̀lú ride.
Ń gbọ́ ride, só ní mọ́tò ni?
Ní owó ṣe Uber.
Ọ̀pọ̀ ọmọdé máa ṣe Uber bí kí ìyá wọn máa tó gì nǹkan kan náà ni. So kí ló
Báwo ni?
Anita, kí wàá lè tó pẹ́ báyìí, ọ̀sọ̀.
Wo.
Ẹ̀rọ àdìmọ̀ wẹ̀rẹ̀ náà, kí ló ń dìmọ̀ fún? Tí kí ló ń dìmọ̀ ọmọ ọlọ́mọ ti dé ó kíyàn.
Mo fún ní warm welcome ní sà.
Ó ṣe bóun gangan lé ná. Wọ́n fún wọn mú ẹ̀kọ́.
Uber man tó gbé mi yẹn, ó kàn gbé mi rìn káàkiri ni. Google Map tó lò kò ṣiṣẹ́ rárá.
Google olóbùkún máa ń Google. Google máa ya wèrè gan. Google dẹ̀ pé dáadáa ó ya wèrè dàgbà ni. Ẹ̀yìnbó gan tí wọ́n lò gan. Ó ti ṣẹlẹ̀ sọ́rọ̀ ẹ̀mí kan rí. Tí Google dé tí omi tó ló ti dé bus stop rẹ̀ síkọ́ bí omi ni. Má wọ má jẹ má bà Google rìn mọ́ o. Pé Google ọmọ ṣe ayé ẹ̀ lọ́tọ̀ kí wọ́n náà máa ṣe ayé ẹ̀ lọ́tọ̀ ni.
Mo wà okay.
Ọ̀gá mi olówó pákó tí mo
Olówó pákó ni mò ń jẹ́.
Ẹ káàsán sá.
Ṣé àlàáfíà ni?
Adúpẹ́ sá.
Pẹ̀lẹ́.
Yes sir.
Ṣé owó ẹ̀ gangan rè?
Bẹ́ẹ̀ ni, ọwọ́ mi ni sà.
Mọ́mí ẹ̀ lọ́jọ́.
Mo jọ wọ́n díẹ̀, mo dẹ̀ jọ dáàdì mi náà.
Gbogbo ní mi lára rẹ̀ ó sọ kúlẹ̀ gan kọjá takọrẹ pẹ̀lẹ́ díà. Anita, ṣé n fọwọ́ rẹ lẹ̀ ni? Wọ́n jẹ́ n fi lẹ̀, ẹ jẹ́ n fi lẹ̀.
So nǹkan tí mo sọ fún lórí fún mi, ọ̀gá mi tí mo sọ ni wọ́n dẹ̀ lówó lọ́wọ́ gan. Wọ́n kọ́ ní ọmọ wọn ní ìdẹ̀mọ̀ ẹlẹ́jẹ̀ tuntun tó máa bá wọn tó máa gbé wọn débẹ̀. Oyè ìránṣẹ́ tí wọn àwọn fashion.
Ó ti yé mi, ó ti yé mi.
Ẹjọ́ ẹ̀ ti pọ̀, ìwọ lòun kùn tó ẹ̀ ń pọ̀ ráàpù sí sọ̀rọ̀ sókè kí n gbọ́ ìmọ̀ tó ń bá sọ. Mo kàn gbọ́ pé wọ́n lówó gan-an ni bọ́ wá sọ pé ọba ti gbowó kájọ máa pe ìgbọ́ yòókù mọ́. Torí ọmọ bí mo ṣe ń tọ́jú ẹ o, torí bó ṣe ń wo ń bọ̀ ọ̀dọ́dọ̀ mi báyìí ló ṣe rí. Táyì ni mo máa pè, ọ̀dọ̀ mi ló ti jẹun bẹ́ẹ̀ báyìí. Àwọn òbí rẹ̀ gan mọ̀ ní ìfowóránṣẹ́ sáwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ tá a bá ti tajà ṣọ́ọ̀bù ọ̀nṣẹ́jú ni. Ṣé bọ́ níwà tiẹ̀ close, kí ni secret tó wà ń bẹ̀? Kí n help ẹ, kò sí nǹkan kan tó wà ń bẹ̀. Wọ́n tó nǹkan ṣe lọ́dún mo tó ń fún ọ lówó, mo ń ra aṣọ fún ọ, kí wá ní pé kínní dìde jẹ́ kó òun jókòó sẹ́gbẹ̀ẹ́ bí dìde. Pẹ̀lẹ́ Anita. Kí ló tún sọ lọ mọ́? Ṣé bí o ti mú dé? Kí ló tún fẹ́ máa sọ lọ mọ́?
Mo ní kí n ṣe proper introduction.
Yẹn ni proper abẹ mọ́. Ṣé wọ́n ló tún fẹ́ máa bá sọ̀rọ̀ ni? Ṣé bẹ́ẹ̀ mi ló mú wá fún?
Téèyàn bá fàgbò fègún fokùn ẹ̀ lẹ́ni, kí ni máa ń sẹ̀yìn ọmọ sí iná? Ẹ kàn máa fẹ́ fi ìyà jẹ ọmọ ọlọ́mọ. Èyí owó kìí pẹ́ ní lọ. Tí ń bò tí a mú lọ́dọ̀ mi nísìnyí, ó ti di wọ́n ní táyà bá ti mojú ọkọ̀ tán alárinà ayẹ̀bá. Linda àbí kí ló kọ́ rẹ̀?
Anita.
Anita.
Bẹ́ẹ̀ni.
So onítọ̀ ń ta lóòótọ́, ọkọ̀ rẹ wọlé. Anita onítọ̀ ń ta.
Bẹ́ẹ̀ni.
Èmi gan tó wá ń wò ànírà ni mí. Ń rà tán.
Ọ̀gá yìí fọ́ nìkan o.
Ah, kẹ́kẹ́ wọn fọ́ wá. Kí ló tó ń lo góòlù kékeré?
Nǹkan tágbára mi ká nìyẹn.
Yóò kàn máa dàbí pé ó farun ọ̀nù ni. Kí ni? Kí ẹ bá orí ọ̀rọ̀ ọ̀rùn mi, òré pàǹpà.
Kọ́ yẹ máa fún mi lélẹ̀ yìí gbà yẹn.
Ń ra tiẹ̀ fún ọ ní. Kí ló fi ń ṣeré? Ọ̀dà mo fẹ́ ra mẹ́rin oríṣiríṣi fún ẹ.
Èmi nẹ̀.
Ṣé n sọ kíní kan fún ẹ? Sórí kìí ṣe pé ọ̀rọ̀ owó ni problem tèmi o. Bí n ṣe ná owó gangan ni problem tí mo ní o.
Ọ̀gá, èmi ò entertain ẹ̀ kó lè kalẹ̀ wípé kí ló
Ní sùúrù. Ẹ ń bi léèrè tó bá fẹ́ mú. Ṣé wọ́n lọ́kọ̀ mi bí n ṣe náwó fún ni? Nígbà tí èsì pé owó tún ni problem mi mọ́. Kò sí tójú ti ẹ̀gbọ́n òtò sórí ẹ̀kan tí mo ní náà ni pé bí n ṣe náwó, kìí ṣe pé owó ni ò sí ńlẹ̀. Ṣé wàá ríru ọmọ báyìí ní kí yọ jẹ ni? Ṣé nítorí pé o ti àmọ́ ọmọ fún mi ló di pé remote ayé mi wà lọ́rẹ̀ẹ́? Mi ò ní sáyè ọ̀gá sọ́mọ ṣẹ́ mọ́. Ee gbà yọ̀ǹda débi pé o ṣe freedom tó di pé wá má ba opportunity mo fún ọ, má bàjẹ́ o. Nínú gbogbo yẹn, o fẹ́ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ń pé torí pé Anita ó ti rí mi, ó ti like mi, ó ti rí pé mo fine.
Èmi náà ti gbé débẹ̀.
Owó ògbé débẹ̀ sí bójú nígbà tí èsì bójú rẹ̀ fọ́. Yàsín tí ò yí ọ lónìí tí ò yí ọ. Ọmọbìnrin kan ti wà rí báyìí pé ń tọrọ owó ni tó fọwọ́ kàn mí lára ní pé ọ̀gá ẹ̀ fáì mo ní bó ló ṣe mọ̀ ó ní ara tó bá fáì bẹ́yẹn ṣe mọ ojú rẹ̀ rí. Débi pé òun tó tún wá lójú dáadáa. Orí kẹ́ ẹ̀ máa bọ̀ sọ̀rọ̀ nǹkan máa wú lẹ́nu. Kí ló dé ná?
Ẹ má bínú.
Lápẹ́ bọ́lọ̀ ṣe ń sọ̀rọ̀ fún yàn ní dúró tì ní sọ́yọ́ wà láyé mọ́ ni. Àbọ̀ ọmọ yorùbá tọ́lọ̀ ti ṣe fún ọ ni.
Ẹ má bínú.
Ẹ pé mo bínú mi, ó ti fẹ́ máa ṣe mẹ́rin pọ́ fẹ́ máa kọ̀ǹtó ayé mi torí pé ó ti mú mi wá fún mi. Bọ́lọ̀ bá kú ní pàdé rẹ̀ ń pàdé rẹ̀, àkọọ́lẹ̀ nípa ríra, ọkàn ṣe sábàbí ni.
Mo kọ̀ wọ́n pé lóun ló ti ń bọ̀ ní pé ká kọ̀ fún ní refreshment díẹ̀ níta ká tó lè ká tó bọ́ sínú.
Ìwò ni inú òrùn ló ti ń bọ̀, síbí wọ́n náà lẹ́nu mẹ́jọ ni ọ́, síbí wọ́n náà lọ sọ pé ó gbé wúbà, ṣé wúbò ní èsì ni, ó ní inú òrùn ti ń bọ̀.
Ẹ káwọn bá mi ṣe burúkú gan-an kí n tán yín sí i.
Ó ti abilé rè ó náà wọ̀n tán èsì tó. Ọ wá rọ̀m̀bẹ̀rẹ̀ fún àbí o gbé kánópì fún kó máa gbé kí wo ọmọ dáadáa fọwọ́ ẹ̀ sáàyè rẹ̀ kí n lọ fẹ́ jẹ.
Ẹ bá mi bèrè pé ṣé wọ́n ní isi ewu orí màálù?
Orí màálù kọ́, isi ewu orí ewúrẹ́ ni. Mélòó lọ fẹ́? Orí mélòó?
Méjì ti wà òkè, plate méjì.
Tó lè tó ọ?
Bẹ́ẹ̀ni, ti wà òkè.
Orí ewúrẹ́ máa kéré o, ó jẹ́ bíi 15.
Méjì ti wà òkè. Kọ́ kọ́kọ́ gbé ẹyọ kan wá tí mo bá jẹ tán.
Àtún jẹ sí. Kò sí wàhálà bẹ́ẹ̀. Lọ bá wọn, ọtí tó bá wọn jù wọn fi sí fún.
Ẹ mo ní ṣé tí n bá ti gbà fún ṣé kí mi lọ gba noodles and egg sir?
Kó o ṣe kí ni?
Indomie àtẹ̀yìn.
Ọgbà noodles. Sọ ọjọ́ ọmọ nursery school ni. Máa lọ ṣọ́ọ̀bù, wọ́n pẹ́ mo ní ìyá kúlúwí ọ́tà màlà fún ọ àtẹran kan.
Ọlọ́run mo jẹ lánàá.
Tó bá jẹ lánàá kò tí digest. Tó bá jẹ mi lónìí ni ó fi di balance diet. Indomie.
Wọ́n náà máa lọ.
Má wulẹ̀ sọ pé wá ìyá kúlúwí ọ̀gbọ́dọ̀ fún ọ lóúnjẹ mọ́. Lọ gba gàrí àtẹ̀pà.
Nǹkan bá ń pè bá màá wà.
Má pè wá pé mo ní ọtí tó bá mọ́jú ni kò mú wá fún mi. Pẹ̀lẹ́ Anita.
Ẹ mọ̀ pé sọ lẹ́ẹ̀kan pé ẹ lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ ṣe pé mo ní mo lówó lọ́ọ̀. Kí ló rí? Yóò ti rí. Tí èèyàn bá ní owó lọ́wọ́ kò lè gbé orí Fáráò sọ́wọ́. Kí ló fi ṣeré? Sórí ìṣòro ẹyọ kan tí mo ní ni pé bí ń ṣe náwó. Bó ti ń wò mí èmi lójúmọ́ kan tí ń bá náwó á pé owó níná ọjọ́ náà wà wọnú hold up mọ́ mi lọ ìnà 300 400.
Ok, èmi báyìí ló lẹ tí wọ́n lé ní báyìí.
Yóò ti lé 600. Èmi bá náwó mi ìgbà tí ń ná nǹkan.
₦600,000.
Anyway, ẹ̀ẹ́n lè sọ pé o tí ì rí àwọn èèyàn rí, ṣùgbọ́n àwọn èrò lọ́mọ ọ̀sẹ̀ mọ̀ èèyàn báyìí ni.
Inú mi dùn láti mọ̀ yín o.
Nínú tèmi gánà torí ẹyọ kan ni pé tó bá sá ti good, ọ̀sá ti mọ̀ pé ọmọ yìí bí sí à
Ìyẹn kéré.
ó ṣe kọ́ọ̀sì ẹ̀ ni mọ̀ bàbá ẹ̀ wá jókòó ẹsẹ̀, wá jókòó.
Àánú mi ò ní jókòó sórí ẹsẹ̀ bíbá mo máa jókòó sí. Tẹ bá fẹ́ kí n jókòó sórí ẹsẹ̀ yẹn, máa kọ́kọ́ tẹ owó sí mi náà.
Wá jókòó. Ń tẹ̀wọ́ fún ọmọ bọ̀.
No, bíbá mo fẹ́ jókòó sí.
Ọ̀dà Anita tó jókòó léṣo ó lò lẹ́kẹ́.
Ah, báwo lè ṣe mọ ìwò ẹ kúrò jàre.
Ọwọ́ mi lọ stọ́bọ̀ fún rẹ̀ lọ́lọ́bẹ̀ Anita.
Ayé mi nìyẹn jàre.
Bàbá Ọ̀túnba, bàbá Ọ̀túnba, mo ló gbé ọmọ mi sí o. Mo fọmọ mi ṣoògùn owó o. Ó dà.
Ìyá Ọ̀túnba, ìyá Ọ̀túnba, ìyá Ọ̀túnba, sùúrù lẹ máa ní o. Ṣé ńgbà tẹ́ bá rọmọ tán kọ́mọ wá bá ìsàn mi lára ni? Ẹ ní sùúrù o, a máa rí i. Ah, àbí?
Ọlọ́run kò ṣe ń rí, a máa rí lágbára Ọlọ́run.
Ah, kọ́lọ́ yà ṣe rírí ni, kọ́lọ́ ṣe rírí ni, tó rọ́ mẹ ní kúsànjọ́ mẹ nínú lọ. Ẹ bá ń bẹ kó
Gbẹgbẹgbẹgbẹgbẹ tọwọ́ sẹnu bí gbàtà díẹ̀ bá fẹ́rẹ́ sẹ̀rẹ̀ gbẹ̀sẹ̀ sọ̀rọ̀ lọ sọ lẹ́nu gbòòrò ẹnu yìí tọ́ọ̀rẹ́ ni gbọ̀ǹgì lórí ìwọ ìyá Ọ̀túnba, ìwọ ń sunkún pọ̀ ọ̀rọ̀ ọmọ rẹ, sẹ́kún ló ń sọ àbọ̀ rẹ rìn. Ah, ojú ẹlẹ́yà rẹ káàárọ̀, dákun má bínú. Ṣé ò ń sunkún pé ò ń sọ̀fọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ ọmọ rẹ ni, àbó ń sunkún pé inú rẹ dùn pọ̀ ọmọ rẹ sọnù?
Bíi ti bò ó.
Nígbà tó Ọlọ́run wá ọmọ ò rí ọmọ rẹ o, sígán kọ wọ̀ yìí, sígán kọ wọ̀ Sáàkàrà ẹ̀ fi sòkú yẹlẹ́jà kọ́ ló kó sí yìí àbí nǹkan wọ̀ yìí, ẹ wo bó ṣe dán ọwọ́ dẹ́ ẹsẹ̀.
Ṣé wàá wá kìsà? Ìwọ náà mọ̀ pé gbajúmọ̀ ni mí, bí mo ṣe máa lo nǹkan mi nu. Bí n bá lo bá ara mi ó fúyẹ́ wá ni.
Ah, kò lè bọ̀, ara rẹ̀ ó fúyẹ́. Gbajúmọ̀ èsì wá nǹkan tì, gbajúmọ̀ Ọlọ́run lá òpònú àgbàjọra
ká. Gbogbo tí ń sọ yìí, gbogbo tí ń sọ yìí, ọmọ mi ni kó bá ń wá. Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́ ìnígbọ́rọ̀ ọmọ mi dé station, yóò bá ń wọ́ ọmọ mi.
Ìwọ wo sórí fíìmù tó ń ya o, ó rí bí ó ṣe gùn tó. Ìwọ sórí bó ṣe ń wo òun, watch out lọ́rọ̀ rẹ. Gbogbo àwọn tó rí coming soon, ẹ̀yẹ́ máa wòran rẹ̀ bọ̀. Sórí bó ṣe wà ẹ́, ọ̀rọ̀ rí ọ̀dọ́dọ̀ orí Yomi Amusati, wọ́n gbé ọdẹ kọ́kọ́rọ́ alátẹ.
Wọ́n wà pé wọ́n náà tó nígbà tí ẹ bá fọ̀rọ̀ wá mi lẹ́nu wò, ń sọ pé wọ́n ló gbọ́mọ mi.
Wọ́n máa fọ̀rọ̀ pọ̀ lẹ́nu Ìwọ ẹ̀mí gbọ́mọ rẹ. Ìwọ nígbà kan tó ń kó lọ orí ọmọ sọ ọmọ bọ́mọ ṣe ń jẹ ọmọ bí ṣe ń mu ọ, ìwọ ojí làárọ̀ kan kó o mójútó ọmọ rí. Ìwọ àfiọwọ́ wá mi yìí, òpònú àgbàjọra kà, obìnrin lélẹ́yìí àbísowó ná. Ìwọ òpònú tó yẹ pé ẹni èjì rí tá èjì kò tí ì bá bò ló ṣe fẹ́ mi ná. Sẹ́mi náà mo kọnu sí ọ, èmi kọnu sí ọ pé mo fẹ́ fi ọ, èmi ọwọ́ á lóyún o sì bímọ fún mi náà, ìwọ.
Kí ló tí daddy ò tún gbé fún wọn báyìí torí Ọlọ́run? Fún wọn tún ring ring, wọn tún gbé.
Sister mi, kí ló ṣẹlẹ̀? Ẹ sùn ní.
Ọ̀la ni mo tún pè daddy ni wọn ò tún gbé náà.
Daddy lè tún pè é. Mo ti sọ fún yín pé kẹ́ fọkàn ara yín balẹ̀, daddy máa padà sínú ilé. Ẹ wá sùn, ṣé mo time ṣá? Mi ò jẹ́ ká sùn. Daddy máa fẹsẹ̀ ara wọn rìn padà sínú ilé, kò sí nǹkan tó máa ṣe wọn. Ẹ sùn. Ẹ jẹ́ àsùn, time ti lọ ẹ́. Tí n bá ta jíǹsì mi ní mọ̀ pé ẹ ti sùn.
Ká má tanra wa, béèyàn bá ní kóun ò fi ọmọ wọ́mọ, èèyàn ó lù kan pa o.
Kí ló rí?
Ìgídowó. Ọ̀rọ̀ Báyọ̀nlé mo fẹ́ sọ. Sórí ọmọ ẹ Báyọ̀nlé, ọmọọṣẹ́ ẹ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀yìn, mo máa nífẹ̀ẹ́ púpọ̀ o. Ah, mo nífẹ̀ẹ́ gan-an, ṣùgbọ́n nígbà míì ẹni tó lórí ò ní fìlà, ẹni tó ní fìlà ò kì í lórí. A lè fi wá àwọn ọmọọṣẹ́ tèmi. Ah, olórí burúkú mà làwọn ọmọ tí mò ń kọ́ ń ṣe o. Àti gẹdú.
Dúnà dúnà, correct òwe tó pa yẹn, ẹni lórí òní fìlà, ẹni fìlà olórí, kí ni túmọ̀ ẹ̀?
Kò sí ohun tó ní kí wọ́n lọ́mọṣẹ́ olóríire kó ní kémi náà má ní.
Bọ̀ tó lẹ́nu lórí òní fìlà ìsìlẹ̀ abẹ́yẹn pé mi ò lórí, mo ní fìlà ní.
Ẹ ìwọ tẹ́ ẹ ní gbogbo ìwọ ló ní gbogbo ẹ̀.
tó wèé mi pa ọ̀rọ̀ yẹn ò dáa
Má Ìjà prolong matter, wèrè làwọn ọmọ tèmi ń kọ́ iṣẹ́. Wọn ò fi wá jọba yọ̀ nílé.
Ẹhẹ́n, ìwọ O lórí òní fìlàntì ẹ̀ nìyẹn.
Àtẹ̀mọ́bí tó rí ọ̀hún gbà. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ń bẹ̀rẹ̀, mo fẹ́ fọmọ yẹn l'assignment, ọmọ àìṣe òṣàlódò.
Torí ọmọ yẹn bó ṣe ń wò yẹn báwọn rí, ìyàtọ̀ gbọ́dọ̀ wà láàárín òun àtàwọn ọmọ ṣe ẹ̀ torí pé òun kàwé. Ẹni ní èkejì wa tún ni pé ó lajú o, ó wọ street gan o.
Sórí ìtòsọ gbẹ̀yìn ìyẹn gangan ni mo gbá mú. Wọ́n fi wéélẹ̀ ìgboro tó já yẹn gangan ni. Bó ṣe wá rí ìgboro kò yé mi.
Ọ̀dọ̀ mi ló ti mú yẹn.
Ìwọ ò kọ́ ń gbòòrò iṣẹ́ náà ni ò kọ́ iṣẹ́ pákó títà.
Mo ti gbé ní jìnnà jìnnà jìnnà.
Ṣé wọ́n játa ni?
Ǹjẹ́ àtàmọ́ wà ń gbòòrò ni.
Ó bẹ̀rẹ̀.
Ìbọn ta ni mò ń kọ́ ọrú aṣọ tó wọ̀ sóde dá sọ́kàn rà lẹ́yìn mi nítorí bá ti rà báyìí ibo ni.
Ní kí ni?
Èyí mo sọ pé mo lọ àgọ́ ara ẹ̀ oníke mọ́ olú àgọ́ eré.
Aago ní kí ni wá ní ṣe bí káago kan béèrè pé kí láago sọ ká láago báyìí ni.
Kí ló fẹ́ kọ́ màmí ṣe fún ẹ?
Ṣé tí n bá sọ wà fún láyè?
Why not?
Mo fẹ́ kó bá mi wá obìnrin tó fine gidi gan bíi girlfriend tiẹ̀ yẹn. Anita.
Kò sí wàhálà. A ṣe pé bàbá mi Anita ni náà ló kú gbé yẹn fún mi náà jẹ́ ń pè é. Káàtì ẹ̀yẹ fẹ́ àwọn ọjà yẹn mọ́. Àwọn ọjà yẹn gan mọ̀ pé àwọn gan ti upgrade.
Àti upgrade, ó ti yé ẹ, ó ti yé ẹ.
Hello, ọ̀gá.
Hello, Báyọ̀, gbọ́dọ̀ wà.
Ẹ mo ti close, mo ti ń lọ sọ́nà ọ̀lẹ́ sà.
O ti close. Ọ̀rẹ́ mi igi dọ́là ẹ ló ní kí n sọ fún ẹ pé kọ́ bóun ṣe irú tó ṣe fún mi. Ẹ àníkọ́ bá wá ọmọ kan, ọmọbìnrin tó fine. Oní tó fine, oní kì bá fàjọ Àníta lọ, ó ní kò bá pupa kò bá dùn kó sáà ti fine. Ọ̀kàrẹ̀.
Ẹ kò sí wàhálà, màá bá wọn ṣiṣẹ́ lórí ẹ̀ sà.
Ọ̀kàrẹ̀ wà láti wà ní ọ̀kàrẹ̀.
Ó ní kò ṣeé ṣe.
Ó yẹ ká fọkàn balẹ̀ ni. Ọlọ́wọ́ àlẹ́ báyìí, ọlọ́kàn ọ̀la tán. Ìwọ náà jẹ́ iṣẹ́ tuntun.
Ó ṣe àbí wá ṣe báyìí máa wá nǹkan fún un. Àgbà bẹ́ẹ̀.
Ẹ ń bo la wa mọ̀ tí bàbá yín dojú kọ báyìí, ń bo la mọ̀ tó kọrí sí báyìí. Ẹ
Tẹ̀sí ẹ̀rí tí kò tí daddy ò tiẹ̀ gbé ìyẹn ogan ló ń fẹ́ mi concern. Àti ń pe daddy látànà, wọn ò gbé fóònù.
Ẹ kí la fẹ́ lọ pọ̀ Àmọ̀tẹ́kùn pé kí wọ́n bá máa wá bàbá yìí, ṣé ní gbólówó lọ àbọ̀ gbé ni.
Ẹ kí lè wá wọn fún sọ́jọ́ ọmọ kékeré ni, tó bá yá wọn máa padà wálé. Wọn náà gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. Báwo ni daddy ṣe máa kúrò ní látànà tá a ṣe ní wá wọn, tá a dẹ̀ tún pè wọ́n tí wọn ò gbé fóònù? Gbọ́ nǹkan tó ń sọ náà.
Máa wá wọn kiri ńgbà yẹn.
Mo sọ pé mo tí bàbá yín wà.
Mummy ẹ̀ tún ti bẹ̀rẹ̀. Gbẹnu sọ̀hún jàre. Irú àwọn ọ̀rọ̀ wo ló ń sọ ni màá sọ fún mummy ẹ̀, mummy ẹ̀ tún ti bẹ̀rẹ̀.
Ṣé Ẹ gbọ́ nǹkan tó ń sọ ni, kí là ń sọ, kí ló ń sọ ń sìn.
How does that sound to you? Ẹ wo, a sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn kò sọ pé òun mọbi tán wà jàre. Ní daddy, mò ń pe daddy, mò ń try ti pe daddy, wọn ò gbé fóònù látànà.
Àmín, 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 Ọlọ́run àṣẹ rírí. Àmín, àmín, àmín.
Ṣe ti rí nsìn, ṣe ti rí. Tó bá yẹ máa ní kí n máa sọ̀rọ̀, ṣé ẹ̀ rí wọn? Kí là ń sọ, kí ló ń sọ?
Ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká mọ bá ṣe máa rìn o, tó ti yé yín nísìn, torí ọlọ́mọ burúkú kò lè fẹ́ kún pàjẹ́ o. Káwọn bá ṣe máa rìn ní o, tó ti yé yín nísìn. Mi lè sùn, mi lè sùn dé ọkọ mi, lè sùn dé bí mi ṣe wà yìí. Àmọ́ tó bá di lọ́la, kẹ́ jẹ́ ká lọ sí rédíò, ká lọ announce wípé àwa bàbá wọn ọlọ́mọ mi o.
Ká lọ ṣe kí ni?
Bàbá ọmọ mi, àwọn bàbá ọmọ mi o.
Mummy, ẹ jẹ́ wọlé. Ẹ jẹ́ ká wọlé.
Olówó pákó jẹun tó dá lásìkò. Olówó pákó ṣe bọ́lọ́run ló ní orí bẹ́ẹ̀. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre. Ẹni máa ríre. Ẹni máa ríre ooo.
Anita, o láti ibi tí mo gbà fún ẹ.
Ṣé mo like ẹ? Mo love ẹ.
Ṣé pé mo ṣe sọ pé ṣé o like ẹ, understatement ni?
Under ó kọjá likeness, mo love ẹ pa. Ah. Baby.
Má worry, mi ti ṣe nǹkan kan fún ẹ. Mi ṣe wọ́n ló ní gbogbo compound o.
Èmi ni mo ní gbogbo bíbá yìí.
Wọ́n ló ní ibẹ̀.
Thank you, baby.
Má rọrí, wàá gbádùn mi.
Mo ti mọ̀ bóyá ó ní kí n ṣe máa lò fún yín àbí ẹ.
Lówó fún mi, ọmọ ọjọ́ mélòó ni mí, mo wú ni.
Ah, oh, thank you, darling. O ṣé. Ò dẹ̀ fẹ́ mi sílé.
Àti ń bá a bọ̀, má wọrí. Sórí nísìn, lágbára Ọlọ́run mo ṣe wà ń sìn, màmá wa sùn lọ́dọ̀ ẹ̀ at least in a week, màmá wa lò bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta lọ́dọ̀ ẹ̀ ní a week. Ẹ ó mọ̀.
Ẹ máa wá síbi báyìí wá sùn.
Ẹ máa máa sùn tiẹ̀ kó má máa feel lonely.
Ṣé dandan ni àwọn ìyàwó yín kọ́?
Àwọn kọ ẹyọ kan rádaràda kan báyìí kò pẹ́ ẹyọ kan gan tán gan ẹlẹgbẹgbẹ́ á fún ìyàwó mi tó wà nílé.
Ẹ ní láti wá máa sùn bí báyìí o.
Kí ló dé? Jẹ́ kí n máa sùn kó má wàá feel lonely.
Ẹ má sùn ní ilé feel lonely.
Ẹ kí n máa sùn. Ọbẹ̀ kí n máa sùn. Sọ́sàn ni kí n wá máa wá. Ọbẹ̀ kí n ṣe night duty.
Ẹ má ṣe night duty, ẹ má mi tẹ̀fẹ̀ kẹ́ máa wẹ́kọ̀ lé wá níbi àárọ̀ kẹ̀dẹ̀ padà. Àárọ̀ yẹn gan mo ò ní sílé, mo máa lọ jáde.
Ṣé mi nìkan máa wá wà ní?
Mi ò fẹ́ kẹ́ máa wá.
Torí tiẹ̀ náà mo fi ń sọ bẹ́ẹ̀ o, kó má jẹ́ pé gbogbo àti bá ti fẹ́ nù ọ́ lẹ́nu nù, kó ẹ pé tẹ nìkan mo máa gbé ẹ lọ, ṣé ṣá mọ̀. Ìsọ̀lá free free o ilé ẹ̀ ó ti yẹ. Torí ọ̀tọ̀ ní kéèyàn ìmọ̀ èèyàn púpọ̀, àwọn èèyàn ló fọ̀n sí kàtígórí èrò, àwọn èèyàn lọ́mọ yìí. Tó bá ń gbọ́ igi ìdówó, àwọn méjèèjì ni. Nílẹ̀ tó tọ́ mọ́ nílùú yìí o, kò sólúwẹ̀. Ọbẹ̀ gbọ́, a ní agbára àti decide pé ẹ ń bá kọ́lé rẹ̀ dókè, tàbá sọ fún pé kọ́mọ́ kọ́ dókè, tó bá kọ́ dókè, òjò ni ó wòlé ọ̀hún, tó rà ní tagi fún tí yóò fi kan lé.
Tẹ bá ń gbọ́ o, igi dòwó, igi dọ́là ló jẹ́ àwa dúpẹ́ o. Igi dòwó, igi dọ́là ló jẹ́ àtọ́pẹ́. Àwọn aráàlú ń dúpẹ́ lọ́wọ́ wa lọ́tọ̀. Èmi igi dọ́là rèé. Ó ṣàlàyé fún ẹ, igi dòwó rèé.
Ọdún kan wà tẹ́ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀.
Bóyá máa mú nǹkan.
President tó jẹ́ ńgbà yẹn báyìí kò gbọ́ èdè Yorùbá. Pé mi gbóyìnbó rárá o, àmọ́ mo ní lára pé kàn gba interpreter wá. Torí lọ́dún yẹn a ti sáré láti mọ́ ta gíta. Ọmọ báwọn òṣìṣẹ́ tí máa sọ pé wọ́n da sẹ́lẹ̀. Iṣẹ́ wọn bá dà lé ayé parẹ́ nù o.
Nǹkan tí ò dá ló rántí. A máa bá nǹkan jẹ́ lọ́dún tó
A bá nǹkan jẹ́ o. Àwọn èèyàn kú, òórùn dẹrùn kí agboolé, wọn ò rí pósí mú èsì yẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n wá gbọ́rọ̀ wa, ó di House of Assembly. Wọ́n wá ní kán lọ béèrè àbí kí wọ́n máa wá sun òkú, kán má kúkú fi pósí sin òkú.
Wọ́n ní wọ́n Àwọn tó wá sọ pé wọn ò ní rígi sún lórí àjẹpákó.
Wọ́n wá ránṣẹ́ pé wá pé ẹ̀yin
Wọ́n ránṣẹ́, wọ́n ránṣẹ́, wọ́n wá ní.
Ẹ bó mọ̀ pé wọ́n gbé ọgbọ́n gọ́ọ̀bù president wa ní ká wá, ó yàn yàn wá bá wa tẹ́lẹ̀ wa ní ká wá, àwa lọ.
Ó ti ọmọ gbàgbé ọ̀rà ẹ.
Ṣé lóòótọ́?
Ah, mo máa a máa ju báwo ṣe ń wò wá ẹ lọ.
Ẹlẹ́nu gan nìyẹn o.
Gbogbo ara la ní.
Ròyìn yín fún mi.
Ọ̀.
Báyọ̀ lè ti ròyìn yín fún mi.
Ó ti ròyìn fún ọ.
Tẹ́ ẹ̀ sọ yìí, ẹ má wọrí.
Bẹ́ẹ̀ mo ti ṣàlàyé fún un.
Ẹ sórí nílé wa, nílé tá à ń gbé, òṣìṣẹ́ wọn tún lè pàlè mú ìdílé wa gangan. Ṣé rí ilé tí màá ń gbé? Èmi àga tí wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ báyìí, kò sọ́rọ̀ òun fòmù bẹ́ẹ̀ o.
Igi ni wọ́n fi ṣe.
Igi lásán là ń jókòó lé.
Wọ́n káàfù ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni wọ́n káàfù ẹ̀ ni. Àwọn igi dáwà tó wá lò ẹ̀ lè rí láyè àwa nìkan la ní igi tí máa ní fóòmù.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Báyọ̀nlé.
Ọmọ dúpẹ́ lọ́wọ́ ọmọ mi.
Yẹn ń dúpẹ́.
Ẹ wá ẹ kí ló dé tó o máa ṣàì torí ọmọ ṣe ń wẹ̀ ẹ́, ó dùn gan o. Ìyàwó mi náà dùn o.
Gbogbo tí mo láìkì lára ẹ̀, ṣé kí n sọ fún ẹ? Ṣé ò dẹ̀ ní bínú? Mo gbọ́ ara ẹ̀ látòrí ẹ̀ délẹ̀. Mo lè para mi torí itan àtẹsẹ̀. Mo ṣe ń wo tan ẹ báyìí.
Mo lè parẹ́.
Mo lè dànù dànù.
Ó yá parẹ́.
Yes sir, ẹ má sọ dé.
Ògùn akọ́ ló máa wí, òun ni kò sọ. Tó wá ní kí n para mi, má dẹ̀ para mi. Ohun tí mo kàn fẹ́ sọ ń bẹ̀ ni pé ìrínisí ni sọ ni lọ́jọ́. Ó kàn dùn mí tí wọ́n òkè mú tajútajú. Ó ṣe wá jẹ́ kí ní ìjẹ̀díjẹ̀dí ni wọ́n máa ń mú.
Tí mo kò tí ì fara sílé dáadáa. Nǹkan tẹ̀lé ní kò ṣe yẹn náà, ó máa ń ṣe bẹ́ẹ̀, ó kàn ń tijú ni pé torí pé first time ni.
Kó ibà mi ó tá a bá wọnú ilé ìròyìn á yàtọ̀.
Èmi yẹn kò mú nǹkan.
Ibà kú.
Nígbà mo ti rí ẹsẹ̀ rẹ̀ tó dàbí SOP.
Ẹ bámà fún mi ní trophy kan àti cup kan bẹ́ẹ̀.
Fílẹ̀ tiẹ̀. Má lọ ṣọ́ọ̀bù tiẹ̀, má lọ ṣọ́ọ̀bù.
Ah, ọ̀gá, mo rí bá ti close for today ni. Ẹ rí pé mo ti múra pé.
Lọ padà
Iṣẹ́ wo ló iṣẹ́ wo ò gbọ́dọ̀ àgbàlagbà ni. Wọ́n ní bí aya bá ti mojú ọkọ tán, tọkọ sì mojú aya tán, alárinà máa ń yẹ̀bá ní gbìyànjú kó yẹ̀bá, máa gba ṣọ́ọ̀bù lọ. Àmọ́ èmi o, mo jẹ́ ẹlẹ́bùn kékeré kan fún ọmọ tó mú wáyé.
Ẹ ṣe gan sa, ọ̀gá kẹ́dẹ̀ máa wo, mo ti fọ aṣọ ṣẹ́ mi sá o.
Bẹ́ẹ̀ wulẹ̀ kọ́ sí ẹjọ́ wèrè ti pọ̀ jù nínú ayé ẹ̀.
Dáadáa.
Ó gẹrun rẹ̀ o.
Kò take care.
Irun inú ò fẹ́ báyìí lórí mu.
Alright, bye.
Wèrè kọ́ ló ń pè ní fakalẹ̀ ọ̀yọ́ ọmọ fọwọ́kàn mọ́ tó ń táàpù kọ́rẹ́ẹ̀tì.
Nonsense.
Àkúmọ̀ bọ́ páàsì àjẹkù sí ẹ má bínú
Àmọ̀rọ̀ ló ń gbé.
Wa ẹ Bùsọ́lá, ṣebí fájì ni ọ.
Ee, kí n tiẹ̀ láti máa béèrè àwọn kí ló dé tó fẹ́ máa dá lóhùn.
Bó tẹ̀ ti sẹnu ẹ̀rù bá mi.
Ọtí ò balẹ̀, ọtí ò balẹ̀ àmú. Bísọ́lá, sórí bó ṣe fẹ́ máa gbé ìgbésẹ̀ pé káyé mi lè dá yìí. Tó bá obìnrin mi ṣe dùn tó, bóyá ń plan pé òkè ayé mi gbọ́dọ̀ dá, ayé mi gbọ́dọ̀ dá. Kì í ṣe gbogbo obìnrin ló máa ń ronú bí ọkọ báyìí ọkọ ẹ̀ ṣe máa dá. Bí wọ́n ṣe wá ń gbé ìgbésẹ̀ pé káyé mi dá yìí, tiẹ̀ náà á dá lágbára Ọlọ́run.
Àmín. Kí lẹ wá ń dúpẹ́ fún?
Kí ló dé?
Ṣé rí, táyé yín bá ti dá, tèmi náà ti dá, àti wípé nǹkan tẹ́ bá ní, tèmi náà ni.
Ìyàwó alálùbáríkà, Ọlọ́run ló gbé ẹ pàdé mi. Táyé mi bá wá dáa tán, táyé mi bá dáa tán, màá tún tiẹ̀ ṣe kọjá bó ṣe lérò. Ìtọ́jú tí màá ṣe fún ẹ, Bísọ́lá, wà ní mi ìdẹ̀rọ̀ pẹ́ lè ṣe báyìí o ní mọ̀gbà tó máa bọ́ lẹ́nu ẹ. Màá máa tọ́jú ẹ o, màá máa ra nǹkan fún ẹ o, màá máa gbé ẹ lọ sí level tó expect o. Èmi mo sọ bẹ́ẹ̀, kó má dá fẹ́ni tó bá purọ́.
Ẹ má worry.
Kí ni ẹ?
Ẹ sì fi tọ̀dọ̀ mi lẹ́nà tí ní kẹ́ jẹ́ ká mójútó náà.
Nígbà tó bá gbogbo plan tó ń gbé kalẹ̀, tèmi ti dà.
Lọ ṣe kó ba lè dá náà ní gbogbo nǹkan tí mò ń ṣe.
Ọmọ nìyẹn, Ọlọ́run.
Ẹ má worry.
Ó dàbí áńgẹ́lì. Ìmọ̀ gbà mí má kàn máa wò pé bó ní kí n fọ́ kàn lára ẹ̀ náà. Gbà mí tí máa wo ìtàn ẹ̀ títí tí mo wo everything ṣe smooth báyìí, máa ní à ẹ káwọn ẹ̀rọ ọmọ yìí kó bú sẹ́kún ni pé yé èmi láyé mi dá báyìí.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jàre ìjẹ, ọmọ tó ń ṣiṣẹ́ jàre olówó pákó.
Darling.
Anita.
Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
Yeah, ń gbọ́.
Tó tó ṣe bí òwe o.
Ọ pa mi láì tí ì pa.
Ṣé o mọ̀ pé wọ́n máa ń sọ pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀? Ṣé mo pa dáadáa?
Ọ̀pá dáadáa, Ilé Ifẹ̀ nìkan kọ́, ayé ìsìn la fi dá gbogbo àgbáyé ni.
Mo fẹ́, ṣé o mọ̀ pé kò dáa kó máa fẹ́ young girl like me, kí kó má rí changes ní life ẹ̀, you get? So mo fẹ́ upgrade ẹ̀. Mi ò fẹ́ kó jẹ́ pé pákó nìkan lẹ̀ ń tà. Mo fẹ́ kó máa ṣòwò mọ́tò náà, like car dealer. So ó kàn máa kówó yẹn fún mi. Èmi léèyàn kan tó ń ta mọ́tò ní òkè òkun. Màá kàn bẹ́ ẹni yẹn sọ̀rọ̀, ẹni yẹn máa máa send mọ́tò, èmi máa máa sanwó fún ẹni yẹn, máa máa send mọ́tò. So ọwọ́ mi ló máa send owó sí.
Tó bá send owó síbi, yóò send mọ́tò kó tó di pọ̀ send owó sí.
No, ah ah, owó rẹ̀ ọjà rẹ̀ ni.
Lórí tó jẹ́ máa sọ bẹ́ẹ̀ ni pé ọ̀rẹ́ mi kan lókè hò kaṣú ní ń tà, bẹ́ẹ̀ ni wọ́n máa ta mọ́tò nù, bá gbowó lọ rẹ̀.
No, eléyìí ò tiẹ̀ kò lè wọ́n gbowó lọ́wọ́ wọn wà fún ní mọ́tò.
Wọ́n fún mọ́tò. Ṣé a kò máa rí mọ́tò kó tó di pa sanwó?
No, wọ́n máa rí, mo máa fi gbogbo àwọn picture mọ́tò yẹn wọ̀nyí dé, a máa wá send owó, owó rẹ̀ ọjà rẹ̀ ni. Kò dẹ́ ń ṣe pé bóyá kíní abẹ́rẹ́ tó lókun dilẹ̀ nìyẹn, kò sí pé ó fẹ́ ṣe dabarú àbí nǹkan kan.
Ṣé àti wàá máa tà ńkọ́?
Anywhere lè lè park ẹ̀ sí, èmi gan lè máa bá yín tà.
Ní sì máa rérè ń bẹ̀.
Ah ah, èrè pọ̀ nídìí kéèyàn máa ta mọ́tò.
Anita.
Yes, baby.
Ìbùkún ni fún ọjọ́ tí mo rí ẹ o. Ah! Anita, ara rò fún mi, oríire mo pàdé yìí, àánú mo pàdé yìí. Ah! Èmi náà wà di dílà.
Ah ah.
Èmi náà wà di pé máa join àwọn mọ́tò dealer association.
Bẹ́ẹ̀ ni, ẹ máa wá jẹ́ olówó pákó car dealer.
Ó ṣe ọdún. Ah!
Láyéláyé, láyéláyé, ẹ lè bá mi sọ. Láyéláyé, èmi máa débi tó bá wà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ sáré tẹ̀lé mi? Ṣé mi ìmọ̀ kan tó ń ṣe mí?
Níbo lẹ wá ń lọ? Níbo lẹ ń lọ?
Mi ò lọ ro oúnjẹ. Kó jẹ́ pé mo fẹ́ lọ ro oúnjẹ. Kó jẹ́ pé mo fẹ́ lọ ro oúnjẹ rárá rárá rárá. Mi ò lè dúró kalẹ̀ sílé. Odindi èèyàn kó má wálé, kó má sì jíjẹ, kó.
Kó má sí mímú kẹ́lẹ́ sọ fún mi pé kí n dúró, kí n ní sùúrù o, kí n má jáde o, kí n má lọ bì kan. Irọ́ o, bàbá yín ni mò ń wá lọ. Mò ń wá lọ sí
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Àwa, èmi àti àbúrò mi, a máa lọ.
Ẹ?
Èmi àtàbúrò mi a jọ máa lọ, a máa wá wọn lọ, a máa lọ.
Ń gbọ́, o tún mọ ibi tó ń gbé.
Nǹkan tó ń ṣẹlẹ̀ láti sọ fún yín ni pé kẹ́ ẹ wọlé lọ, kẹ́ jẹ́ kémi àti ẹ̀gbọ́n mi ká wá wọn lọ.
Ẹ?
Mọ́mì, ẹ wọlé, ẹ jẹ́ kémi àti sìsá mi wá wọn lọ.
Kí n wọlé. Kí n wọlé.
Ẹ wọlé àwọn.
Àmọ́ bẹ́ẹ̀ mi ṣe wọlé yẹn, èèyàn má wọlé tẹ̀lé mi o. Ẹ má tẹ̀lé mi wọlé.
Má tẹ̀lé yín wọlé.
Èmi ni mo fọ́kọ̀ mi, ẹ jẹ́ kí n wà lọ. Tẹ́ ẹ bá dẹ̀ ti jẹ́ kí n wà lọ, kẹ́yìn fa yín kẹ́ wà lọ. Nísinsìnyí dẹ̀ ni kẹ́ wà lọ. Nísinsìnyí ni. Nǹkan tó bá fi mú mi kẹ́ wọlé kí n wọlé, ẹ wá lọ ni o. Ẹ pọ̀ ṣú ni o.
A ti ń wá wọn lọ.
Ẹ fọ́lọ̀ ni o.
A ti ń lọ.
Ẹ fọ́lọ̀ ni o.
A ti ń lọ.
Kò sí wàhálà, kẹ́yà lọ ni. Kí ló dé?
Ẹ báwo daddy náà ṣe máa lọ tí wọn ò ní rántí ilé?
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jàre ìjẹ, ọmọ tó ń ṣiṣẹ́ jayé rẹ̀.
Èmi mò ń rọ́ mímu yìí. Ọ̀gá mu stout, èmi mò ń pawó lẹ̀, ọ̀gá fi ń jayé. Àmọ́ ọ̀rọ̀ àwọn Yorùbá mo tẹ̀lé. Wọ́n ní tọ́mọṣẹ́ bá sin ọ̀gá, òun náà padà rọ́mọ sí.
Báyọ̀nlé, báwo ni?
Ẹ mọ̀ ọ̀gá. Ẹ káàbọ̀.
Daddy wa ńkọ́?
Daddy yín kọ́ àbọ̀gá ńkọ́?
Èwo ni daddy wa àbọ̀gá? Ní daddy wa ńkọ́?
Do you know what? I'm a learned person. Lọ́dọ̀ tí iná ti jẹ́ daddy, lọ́dọ̀ tèmi is my own boss. Ó yé yín.
Báyọ̀nlé, àní daddy wa ńkọ́?
Ọwọ́ ilé kìtì máa béèrè, ṣẹ́jọ́ sunlé ni.
A ní àrí daddy láti bí 3 days tó yẹ láṣọ àwọn wá sí ibà yín.
Irọ́ ni o. Ah, èmi náà rí daddy. Gbogbo nǹkan tó bá tà ní máa ìta bá di ọ̀lẹ. Ọ̀dọ̀ Sàláwá tó ṣe POS, wọ́n máa ní kí n lọ kó cash fún pé ó ní account wọn lọ́wọ́ pé kí n máa send owó sí wọn. Mo ń ṣe ṣọ́nà fọ́gà láti jẹta ni.
Daddy ò wálé, a dẹ̀ tún pe fóònù wọn láti jẹta, wọn ò gbé fóònù.
Ó mì pé ò rí daddy láti bí 3 days, ọ̀ wá sí ṣọ́ọ̀bù.
Mi rí wọn, mi lè máa gbọ́gà mi pamọ́. Mo lè ti fẹ́ bínú sọ̀gá, mo tó pé ah, ọmọọṣẹ́ mo jẹ́ bọ̀, èmi náà lọ́lọ́jọ́ ọ̀la pé wọ́n àti bá ṣe máa pọ̀ wọ́n tọ̀ ní gbé kọ́ mi. Mi wàá mọ̀ pé ìtẹ́jọ́ ọmọ tiwọn náà wọ́n gbé kọ́ ti yín o.
Wàhálà ti wà o.
Kí la máa ṣe báyìí?
Ó yẹ ká máa lọ station.
Station? Tẹ bá dé station, kí lẹ fẹ́ sọ?
Àárín wọn náà ni.
Ṣé ní data ọ̀gá lọ́wọ́ ni? Ṣé rí téèyàn bá ń kọjá, èèyàn tó máa ń kọjọ́ náà o. Tẹ bá dé station, máa dé pé ok, ta lẹ̀ ń wá, lost and found, wanted, wọ́n máa béèrè data nìyẹn.
Báyọ̀lé, we are serious. Ìyá sọ pé àrí daddy wa láti jẹta, òun sọ̀rọ̀ ṣá ní data wọn lọ́wọ́. What else ló yẹ ká lọ sọ ní station?
Kí ló ń sọ?
Já lọ.
Ẹ jókòó, yẹ kí n máa ń pọ̀, ẹ máa bọ̀, ẹ máa ń pọ̀ mọ́ alámàlà.
Ọmọ alámàlà kọ́.
Ẹ jẹ́ ẹ ọmọ ọ̀gá, ọmọ ọ̀gá.
Ah, ẹ bó ni àbúrò, ṣé àlàáfíà ni, ṣé àlàáfíà ẹ wá rí tí.
Àìgbé mọ́tò wa ni.
Mo ní kí n surprise Anita ni.
Ẹ rẹ̀ kú lédè.
Èdè létà ni.
Anita ni, ṣé kò sọ fún mi pé ó ti pack out ni?
Anita pack out kúrò nílé.
Ó ti pack out, mo rò bó ti bá yín sọ ni.
Ta ló lé?
Wọ́n lé.
Ah, ó pack out. Àbí mo ṣe ń pè tí ò fi gbé fóònù mi.
Ṣé ẹ̀ ń jà ní sà?
Àjà.
Ó ti pack out. Mo ń jáde gan ni mo pàdé yín lọ́nà ìbáyìí.
Ó pack out.
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́dọ̀.
Mi ì ṣeré sá, ẹ dúró sẹ́, àló ti pack out sẹ́. Ó ti pack out.
Tí mo wò pọ́dọ̀ rẹ̀ màá sùn lónìí.
Mo tẹ̀rọ pé wá kí mi gan ni àbẹ́ ẹ̀ ń kọjá ládùúgbò.
Mo wá kí ọ.
Mo ń jáde gan ni mo pàdé yín lọ́nà ẹ̀. Ṣé ò sí chief? Òru ti ń mú yín láti bí iwájú orí.
Ṣé ó pack out lóòótọ́ ni?
Mi ì parọ́ fún yín, ó ti pack out. Ẹ pe nọ́mbà ẹ̀.
Mo pè é, kò gbé.
Ṣé ẹ ṣẹ̀ ṣá?
Ṣé tí n bá ṣẹ̀ sí pack out ló kù?
Ẹ dẹ̀ sọ pé kò ká yín lórí obìnrin.
Ọ̀rọ̀ wo ló ń sọ yìí?
Mo mọ yín ní chief.
Sọ̀rọ̀ mu. N tó ṣe mí, Ọlọ́run jò ó ṣe ọ́. Anita máa pack out.
Kò lè ṣe mí chief, kò possible. Ó ti pack out. Chief, mo ti fẹ́ máa jáde sà.
Ṣebí ń bọ̀ ń bọ̀ bus stop wà ń bí iná.
Ibo lẹ gbàdé bí chief? Ọ̀nà báyìí ẹ lè gbá bí.
Ṣé kò sọ nǹkan kan fún ọ?
Chief, ẹ jẹ́ ká Àṣọ lọ́rọ̀. Ẹ pẹ̀lẹ́ chief, handkerchief yín kọ́. Sáàdì bo lẹ ń lọ? Yes sir. Chief, chief, hello sir.
Ẹ Igidowó, ah, mo ti ń pè ẹ́ látòórọ̀, ó ṣe tún bóyá network wo jàǹbá ti ṣe mí o.
Bísọ́lá, ẹ Bísọ́lá, ọmọ tìbí yẹn, ó ti gbówó mi lọ o. Ẹ Àníta náà ti gbówó tiẹ̀. Ẹ àti wọ sọ́ọ̀lẹ̀. Nǹkan burúkú, jàǹbá ló ṣe wá yìí o, jàǹbá ló jà wá o. Kí la ti wá fẹ́ ṣe báyìí? Ọmọ yìí ti gbówó lọ. Bó dẹ̀ ṣe sojú rente bí ìgbà tó jẹ́ pé kò lè jẹ́ kọ́kọ́ tán. Tọ́ba ló lè nírú ìwà burúkú bẹ́ẹ̀ lọ́wọ́, máa jiyàn. Àtànítà náà yẹn náà tún ṣe the same thing fún ẹ. Ah ah, ó yà á lọ kó sómi ni tàbí ká jáná mọ́ wọn tó lẹ́nu ká tiẹ̀ kú dànù, torí eléyìí, gbogbo ohun tó ń ṣe wáyé o kì í ṣe nǹkan gidi. Ah, àwọn ìyàwó ilé wa láṣẹ ni àbá aṣẹlẹ́dàá ara wa, torí kò yé mi. Ah ah, èrè kò máa dábò ń ṣìnà. Ẹ máa pè ẹ́ létà, máa pè ẹ́ létà. Ah, ayé oníṣìnà ti bàjẹ́. Bó ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Owó kékeré kọ́ lọ́mọ ìgbé lọ.
Ohun tá a bá ti mọ̀ ọ́ jẹ la fi mú ni.
Báyọ̀lé.
Ọ̀gá.
Mo ní bo làníta wà? Mú mi lọ síbi tó wà o.
Ọ̀gá, ẹ jẹ́ ká ṣe ń sùúrù, ẹ jẹ́ ká ṣe déédéé díẹ̀. Mi ò mọ bí táà níta wà. Àwọn tí wọ́n fẹ́ mọ bí tó wà, ẹ jẹ́ ká kọ́ délé ọ̀dọ̀ yín náà kẹ́kọ̀ọ́.
Kí n ti lé ọ̀dọ̀ mi? Ẹjọ́ ọ̀tàn wọ ọ̀tàn pé kọ́ ẹjọ́ wá gbá mi àbí kẹjọ wá gbá mi àbí òṣè.
Ọ̀gá, mi mọ̀ ọkàn pa ẹ. Ọ̀gá, ẹ farabalẹ̀, tẹ́wọ́n máa rà níta, ẹ ká kọ́ délé yín náà.
Ọdún lọ ta mọ́tò, mọ́ ta mọ́tò. Ẹ sọ pé mo rò pé ayé ẹ fẹ́ bàjẹ́.
Ọ̀gá mi mọ̀ ń pa.
Máa ṣọ́ léṣe o.
Ọ̀gá mi mọ̀ ń pa bọ̀, ẹ ká kọ́ délé ọ̀dọ̀ yín náà.
Kí la fẹ́ lọ sí ilé ọ̀dọ̀ mi? Wá, o ti ṣe freedom o. Wá níta fún mi, mo rò pé ó ti èrè. Má.
Ikú pa abiri, abiri ikú, ikú pa abiri ọ̀rọ̀ ọ̀run. Torí situation tọ́gà wà nísìn, ìbọn ṣe máa ń dárò fẹ́ ni ó ti kú lọ́yẹ̀ kí wọ́n ṣe máa dárò fún wọn. Ṣẹ̀ṣẹ̀ ọwọ́ wọn ò ti kú báyìí?
Ṣé wọ́n kú ni?
Ah, ṣẹ̀ṣẹ̀ ọwọ́ wọn ò ti kú? Ṣé gbogbo nǹkan ni wọn ò ti kú lójú ayé wọn báyìí? A sì ń sọ àbí ń sọ, mo sọ pé bàbá, ọ̀rọ̀ yóò lẹ́yìn o, ọ̀rọ̀ yóò lẹ́yìn o, sọ lẹ́yìn àbí ọ̀lẹ́yìn.
Àdúpẹ́ nígbà tí ọ̀rọ̀ wọn ló lẹ́yìn sí. Nǹkan tẹ́mi kúrò ní ìsìn ni wípé ẹ̀hún tẹ́níbàjẹ́ ò kàn wá. Àdúpẹ́ fọlọ́run kò bá nǹkan kan wá jẹ́, ṣùgbọ́n nǹkan ẹ̀kọ́ tẹ́mi rò rèé o. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ó ti ayé ìkálàṣe ti kú iṣẹ́ wa, aláṣẹ orí ló mọ́ kí bóyá ká béèrè fọ́gà mi inú sọ, ká lọ parí iṣẹ́ wa, ká mọ́kọ̀ sí ààbọ̀, ká ìṣe freedom bẹ́ẹ̀, káwa náà sì ní sọ simple.
Kakọ́sẹ́ pákó parí. Kakọ́sẹ́ pákó parí. Ìbéèrè tí mo fẹ́ bí ọ gangan, dákun, sáyé wà tó fi dá mi lóhùn.
Tó bá mọ́pọlọ ló ń dáhùn.
Ṣé mo ti sọ̀kan tó yẹ pé ọpọlọ mi dọ̀bálẹ̀?
Ọ̀yà, mọ̀ ń gbọ́.
Hey, ayé ọmọkùnrin ti ta o. Nígbà tá à ń kọ́sẹ́ pákó, táyé ọ̀gá tó ń kọ́ wá ń sẹ́ pákó tó bàjẹ́, ṣé kò yẹ ká fi tiwájú àwọn ta síwájú ẹ̀ ká fi sàdíkọ́gbọ́n?
Ṣé bọ́ọ̀gà wa nìkan ẹ máa yòókù àwọn sẹ́ńbẹ̀ẹ́ ní sógun láyé wọn bàjẹ́?
Ṣé wọ́n rí bíi tiẹ̀ mọ́ bíi iṣẹ́ pákó ni? Tí ó bá ti wọ́ọ̀kì fẹ́yàn kan, ṣé kò yẹ kó fi yún sẹ̀sáǹpù kó fi wá sẹ́mi síwájú?
Tí yóò wọ́ọ̀kì ọ̀dà, iṣẹ́ kí ló fẹ́ ṣe ń gbà náà?
Jọ̀ọ́, mo bọ́ ọlọ́run bàbí ọ, ká ní pèsè kókó là ń ṣe tí ìkọ́kọ́ ọ̀gá wa lẹ́sẹ̀ sọ̀rọ̀ pa ti di kókó lẹ́sìn nù. Nísìsiyìí tá à ń kọ́sẹ́ pákó tí ò wọ́ọ̀kì fọ́gà wa, sáfẹ́ di pákó lẹ́sìn ní ká tó lọ́ mọ́ kọ́sẹ́ pákó ń bò mí.
Ẹ̀mí fẹ́ ọ̀dà, iṣẹ́ kí ló fẹ́ máa ṣe?
O ṣeun, iṣẹ́ pọ̀ lóríṣiríṣi. Bí mo wà yìí, mo ń wá àwọn arọ, màá lọ mọ fi wọ́n play basketball. Ń lọ wá pákó inú àwọn pákó báyìí ni Ọlọ́run tí mo ti mọ gígé, ń wà so bọ́ọ̀dì sí mọ́ táwọn arọ lè mọ bu àwẹ̀ múfù. Màá wá lọ wá arọ 11, màá lọ, màá ní kọ́ lọ train bọ́sẹ̀ máa ń kọ́ basketball. Sọmọ ìtọ́ ń gbà.
Dákẹ́.
Sọmọ ìtọ́ ń gbà.
Èrè wọn mọ̀ tẹ́ pé àwọn àárọ̀ ọmọ gbowó ni èyí tí ń rọ àbárù nínú ọgbà ẹ̀ kí ló tí ọmọ àgbẹ̀ ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ báwọlá.
Nítorí pé òun náà ní límìtì, bí wọ́n ṣe ní límìtì ni ó bàjẹ́ fún wa ń di pákó kan, ó tún ní ká máa gba ìdí pákó mi lọ. Ó bàjẹ́, òun ò ronú pé à ẹsẹ̀ kan yìí o, ṣé kò ní kan sí di pákó báyìí? Ṣé wọn ó tún wá tó ń rò pé bóyá wọ́n tún máa fi pákó sọ́pọ́tì ẹsẹ̀ kejì tó ti fi táyé ẹ̀ ti fẹ́ bàjẹ́ tó ti rí báwọn.
Iye ìrònú rẹ ọmọ ọpọlọ lọ́wọ́. Iṣẹ́ tó ọba ṣe nìkan ọmọ èmi mo fẹ́ ká ṣàṣeyọrí, nífẹ̀ẹ́ ká ṣàṣetì.
Ta ló wá fẹ́ ṣàṣedànù?
Ẹ tó bá parí iṣẹ́ tó kọ́ńkọ́.
Èmi ti ronú jìnnà jìnnà.
Ó ti fosùn 6 àbọ̀dún 3.
Ọ̀pọ̀ náà kí n kọ́sẹ́ yìí kí n sì fi jẹun. Mọ́mọ́ kí n tún máa sọ.
Àwọn fásitì kò rẹ́ sọ̀fọ̀ nù.
Ṣé bá mi ò ti bá mi lágídí pé kí n lọ kọ́pọ̀ sùn yìí? Mọ́kọ̀ kò yé mi.
Ẹ nígbà tí wọ́n kọ́ pákó tó àti mọ̀ pákó ńkọ́.
Hey, I am not pakoless. I am not doing pako Èmi ìṣolówó pákó.
Ọmọ ṣẹlẹ́yà. Ọ̀dà mo ti gbọ́ lẹ́ o, ọ̀gá àwọn arọ.
Jígẹ́.
Bàbá.
Ǹlẹ́, ó ṣubú lórí ọ̀kadà ni.
Ó ṣubú lórí ọ̀kadà o. Nǹkan ti dàrú o.
Kí ló ṣe ọ́ náà?
Bàbá, nǹkan ti dàrú o. Hospital ni mo gbà ẹ wo. Ọrùn wọ̀ mí ni.
Kí ló dé?
Nǹkan ti bàjẹ́. Bàbá, alábàárù ni mo ṣe.
Iṣẹ́ aláàrú ló ń ṣe.
Iṣẹ́ alábàárù ni.
Ọ̀ wá ṣe ṣàlàyé.
Iná ò béèrè. Iná ò béèrè. Ó ti fẹ́rù pa mí. Lọ́sítà tí mo wà, wọ́n ń kẹ́rù wá bá mi bẹ́ẹ̀.
Wò mí, Jésù tó fún ọ. Bọ́bá jẹ́ pé o ti ṣàlàyé iṣẹ́ tó ń ṣe ni, èmi ò ní ṣerú ọ̀sẹ̀ bìsàbìsà bẹ́ẹ̀ fún ọ. Eegun agbárí kẹ́tẹ́kẹ́tẹ́ mẹ́nu tí mi ti ṣe fún ọ.
Ayé o.
Ẹrù ní kẹ́tẹ́kẹ́tẹ́ sì irú ikú. Wò mí, bọ́ ọ bá sùn lójú oorun, wọ́n pè ọ́ pé ọwá rẹ̀ rù. Kódà ọkọ̀ àjàgbéjò sọ ọmọ ọkọ̀ àjàgbéjò, wọ́n pè ọwá bá wọn rù. Ní ẹ bá rí katapílà tí ẹ fi ń wọlé, wọ́n pè ọwá gbèrú o.
Bàbá, ẹ dákun.
Kí ni kí ni?
Ẹ bá ń bàjẹ́.
Kí ni?
Mi ì ṣe mọ́, ẹ bá ń bàjẹ́, ẹ dákun, ẹ bá ń bàjẹ́.
Ibi wọn lọ lọ fẹ́ kí n bọ́ tẹ́ńdì, mo ti bọ́ tẹ́kádàrá rẹ sórí kẹ́tẹ́kẹ́tẹ́. Ẹrù kẹ́tẹ́kẹ́tẹ́ rù kú o.
Bàbá, ẹ dákun, ẹ má ṣe Bàbá, ẹ má ẹ dákun, kí la ṣe?
Èmi ọmọ náà àbáyọ, Nítorí ẹ̀yàn Ẹrù ní kẹ́tẹ́kẹ́tẹ́.
ọrùn owó mi kú. Bàbá, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ má wò mí ràn. Ẹ dákun.
Aláàrù tó ń wọṣẹ́ àwúre, iṣẹ́ ló máa pa. Arẹrù títí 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 dé pọ̀tà. Wàhálà ń parí o.
Olórí ẹbí, sí òsì.
Tí kẹ́ni fi ṣe? Mò ń béèrè lọ́rẹ̀ ni mo ní tí kẹ́ni fi ṣe, ò ń bi mí pé sí òsì. Ìwọ yìí ọmọ wọn ara rẹ̀. Ṣé bọ́ mọ̀ pé àgbà máa kàn yẹn ni àgbà ti kọ̀wọ́ náà nù lé. Ìwọ tó yẹ kó jẹ́ baálé ilé kó o máa ṣe dáadáa láàrin ìyàwó àwọn ọmọ. O fojúṣe rẹ̀ lẹ̀, o ò ṣe mọ́. Wọ́n wá fẹjọ́ sùn èmi, èmi wá wá. Ọwọ́ àbí mi pé kí ló dé?
Táwọn fẹjọ́ sùn yìí.
Àwọn ọmọ rẹ ni àti ìyàwó rẹ.
Kí wọ́n ní mo ṣe?
Daddy, ṣe nǹkan tẹ́yìn náà ṣe yẹn dá? Ẹ wá lọ látọjọ́ yẹn, tí ẹ wọ ẹ̀yìn wo, ẹ wo wa, ẹ wo bá ṣe ń jẹ, ẹ wo bá ṣe ń mú, ẹ wá dà wá ló mọ́ mi wà láyà, ẹ dá sọ̀rọ̀ school fees, ẹ wá fà wá nìkan lẹ̀, àti wá ń pè ní ẹ gbé fóònù.
Wọ́n lọ fún bísínẹ́sì ni, wọ́n pé iṣẹ́ pákó olórí ẹbí ẹ mọ̀ pé ní oko nẹ́tíwọ́ọ̀kì sábà sí ń bẹ̀, ọ̀pọ̀ gba oko là ń sùn àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Oko là ń sùn.
Ẹ jọ̀ọ́, kì í ṣe àsìkò fún gbogbo eléyìí tá à ń.
Ẹni tó ń fẹ́ sọ nípa ọ̀tọ̀ ní tá a wá sí síbò ní àwálé.
Bẹ́ẹ̀ ni sà, ẹ kì í ṣe àsìkò fún gbogbo yẹn ni. Ẹ mọ̀, tójú bá farabalẹ̀ á rí mú. Ó ní ọjọ́ kan tí mo lọ, mo rí ọmọ ọ̀gá.
Ẹ jọ̀ọ́, tí daddy bá ti dé, ẹ bá mi sọ fún wọn pé mo béèrè wọn. Ẹ ṣé gan, ẹ kúṣẹ́.
Yé!
Kí ló ṣe yín? Kí ló ṣe? Ẹ pariwo.
Kò sí ọ̀kan, Kò sí ọ̀kan.
Ẹ pẹ̀lẹ́ o.
Yé!
Ah, okay.
Ẹ ò kan tí ọmọ ọ̀gá gbé sẹ́yìn. Sórí mi lè purọ́ fún yín, mo nífẹ̀ẹ́ ni. Mo lè ń promise ẹ pé tó bá gbà fún mi, ò ní regret láéláé.
Ó máa regret o, torí gbogbo àlùwàlá ológì ni ẹ̀, ọgbọ́n àti kẹran jẹ ni. Báyọ̀nlé, kí ni family mi ṣe fún ẹ gangan tó ṣe wò pé kò bá yé wa jẹ́ lókun? Daddy wa tó ń wo yẹn, wọn ò tọ́jú lé, ṣe náà ná mummy bí ẹni nà bàrà lójoojúmọ́. Àbúrò mi tó dẹ̀ ń wò yìí, ọmọ kékeré ni, ó kàn ní stature ni. Ṣé mo wá da kúkú jókòó ló tún máa bá yé ẹ̀jẹ̀? Ṣé ó tọ́ sírú ẹ̀?
Lọ́gbàlọ́gbà ló gbà o, àjọ máa lò gbà ìfẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jàre iṣẹ́, ọmọ tó ń ṣiṣẹ́ jàre rẹ̀, olówó pákó. Ìgbára la máa búra o, olówó pákó. Ọmọ tó dá lásìkò.
Ìyàwó ọ̀gá, ìyàwó ọ̀gá. Ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Kí lẹ ṣe ní ọjà?
Ẹ ní pé.
Mo ní kí lẹ wá ṣe ní ọjà.
Àwọn ta ló kọ́nà ẹ?
Mo ní kí lẹ wá ṣe ní ọjà.
Wọ́n fẹ́ máa trọ́bù ẹ.
Wọn kò wọn bá mi jà yín, mo ń bì pé kí lẹ wá ṣe ní ọjà, kí lẹ wá ṣe ní ọjà.
Ẹ pé kí ni mo wá ṣe ń bí?
Ẹ bẹ́ẹ̀ ni mà.
Ẹ mi ò púpọ̀ tó wọ̀ sọ ni. Èmi wá ṣáàgì tí màá fi dáná ni. Torí àní karosíìnì mọ́, ó ti tán. Mo wá wò pé kí n wá fi kí n wá ṣáàgì kí n fi dáná.
Ẹ wá ṣáàgì kẹ̀, ẹ ní gáàsì ni.
Ẹ?
Mo ní ṣé ẹ ní gáàsì tẹ fi ń dáná, ṣé igi lẹ fi ń dáná ni?
Èmi kẹ̀, mi ò ta. Kì í ṣe pé mo fẹ́ ta, mi ò ta.
Mi ò sọ pé ẹ fẹ́ ta, mo ní ṣé iná igi lẹ ń dá ni?
Ẹ?
Ṣé iná igi lẹ ń dá ni?
Ẹ kò sówó lọ́wọ́ mi, kò sí ṣèjì lọ́wọ́ mi, mi ò kò sówó kankan lọ́wọ́ mi tí mo lè fi ra karosíìnì àbí mo lè fi sọ pé fẹ́ fìlì gáàsì àbí mo ṣe rí pé kí n wá ṣáàgì kí n fi dáná.
Tó ya wèrè ni.
Ọ̀gá tí iná mò ń ṣe.
Bọ̀dá àbẹ̀ wa gbà mí rọ́mọ ọ̀gá ṣé ló fi.
Ṣé kò ṣe tiẹ̀? Ṣé tiẹ̀ kí n ṣe?
Mo máa rò pé a lè máa ń pawó dáadáa ní ṣọ́ọ̀bù pé ṣùgbọ́n mo máa ń ṣe account. Ìgbà míì gan tó ọ̀gá bàbá fi ṣe, ó ti lọ́dọ̀ ẹ̀ tí mo máa lọ ṣe transfer, máa kó fún un.
Nítorí tó fi ní awálé rè Fálànà àwọn fẹ́ lójọ́.
Kí o bá lè dáná ní sà. So ó ní aṣáájọ gbìmọ̀pọ̀ àti àwọn ọmọ ọ̀gá náà ṣé Anita. Anita.
Ẹjọ Anita èwo?
Bísọ́lá.
Anita èwo ń bọ̀? Yes, kí ni? Anita, owó mi dà? Ó ti ẹ̀ da fúnra màálù ní fẹsẹ̀ rìn lọ bí wọ́n ti pa. Mo mọ̀ pé oògùn mi ò lè gbé. Anita, owó mi dà? Tó lọ fẹ́ upgrade mi. Tí mo fi ra mọ́tò.
Ẹ bẹ́ẹ̀ ni sà, ara upgrade yẹn náà ni sà.
Upgrading rè.
Ẹ bẹ́ẹ̀ ni sà, pé kẹ́ ẹ upgrade kanlẹ̀ gbogbo angle. Ẹ sà, kò sí nǹkan méjì tí mo fi ṣe gbogbo eléyìí tí mo ṣe ni pé mo fẹ́ kí n bá lè gba ẹ̀tọ́ ìyàwó àtàwọn ọmọ fún wọn sà.
Ìwọ̀n welfare.
Ọmọ ológo olórí ẹbí tẹ́ ti báyìí tó bá yá ń sìn ìjọba máa sọ pé èèyàn pààyàn. Wọ́n á máa sọ pé ń lé wọ́n tẹ́ẹ̀dì kan èèyàn sá lọ kínní kan. Ẹni ẹ̀ka mi.
Anita tẹ́ ń wo girlfriend mi ni. Ọ̀rẹ́ ẹ̀.
Girlfriend wa. Ọbọ̀ ọ̀tún gbà fóònù náà kọ̀ǹfọ́ gọ̀ǹfọ́ máa ṣẹ́.
Boyfriend mi ni.
Bẹ́ẹ̀ni.
Èmi wá ń kọ́.
Ṣé ẹ̀yin náà kiri pé bẹ́ẹ̀ ṣe máa ń gbé súnmọ́ mi mo máa ń sá fún yín. Ẹ kiri pé bẹ́ẹ̀ ṣe ń gbé súnmọ́ mi mo máa ń lera fún yín.
Ọba fún mi. Ọba fún mi là ń kíìsì ara wa.
Kiss kìíní. Ṣé tọkọtọ? Ṣé àwọn ọkọ àwọn ṣé aláwọ̀ ń pọ̀ mọ́ra wọn?
Ṣé ètè mi àti rẹ ọ̀kan ra wọn?
Ètè wo ló kété? Èmi peck yín ni, ìlà yín ni mo peck. Mi ò kiss yín, ìlà yín mo kàn peck yín lásán ni.
Àtiwé èrè. Ṣé mo lè jù yẹ́ gan lọ tí ẹ bá ṣe tó dé tó ní awárí wọn.
Ẹ wo, Anita nìkan kọ́ ni ò gbà kẹ́ bóun ṣe nǹkan kan o. Èmi gan ò gbà fún ọ̀rẹ́ yín láti bá mi ṣe anything.
Bòròró kò sí tọ́kàn mi pẹ̀lú ilé ayé ìwọ àti ẹ̀. Ṣùgbọ́n ẹyọ kan tó dùn mí pé mo rò pé ẹ ya wèrè. Ẹ mara tẹ́lẹ̀ mo wá introduce yín síra yín. Lẹ́tọ́ à ń ṣe hi, mo tún sọ pé hi kọ́.
Ọ̀kàrí ń tiẹ̀, ọ̀kàrí màdé. Ìgídowó, ìgídowó, ìbéèrè tèmi fẹ́ Ọ̀dà sáfara rẹ̀ balẹ̀.
Kò lè yé yín, owó mi kọ́.
Ìbéèrè tèmi fẹ́ bi ọ́ ni pé kí ni ìyàwó rẹ̀ yìí kí ló fi ṣe ọ́ tó fi hùwà tó ń hù fún àti àwọn ọmọ rẹ̀ wọ̀nyí tó fi fìyà jẹ wọ́n gẹ́gẹ́ bí olórí ilé?
Kí ló lórí ẹbí sọ báyìí fún mò ń fìyà jẹ àbí fìyà jẹ mí?
Lọ́nà wo?
Ṣé ẹ fojú wo bẹ́ẹ̀ pé èèyàn kan lè yẹn gbélé ni? Ẹ rò pé tó wá ṣe pẹ̀lú èbó gan ni, èbó gan rẹ̀kọ́mẹ́ndì fún yàn kí yẹn fàjà lé ní téèyàn fi fẹ́ lé. Bẹ́ẹ̀ mọ̀ ń sọ fún yín.
Ẹ wo, kí ló bá ọmọ mi o, èmi ò lọ́lẹ̀ Haúsá o, mi ò lọ́lẹ̀ Haúsá kọ́kọ́ lọ ṣe, mo kí fẹ́ lọ ṣe ní Kánò.
Sọ̀rọ̀ ilẹ̀ Haúsá làwa ń sọ báyìí. Ta ni ọ̀rẹ́ ilẹ̀ Haúsá?
Sẹ́yìn náà gbàdúrà kọ́lọ́n ti ru eléyìí sínú ẹrù yín.
Ẹ sáfara rẹ balẹ̀.
Èmi náà nù, ẹ̀ ń tẹ́ ń pín ìyàwó nù. Eré ìyàwó tèmi ò yín àmọ́ ni o. Èmi ọmọ tó jù mí rí pẹ̀lú rẹ̀. Ẹbí lè èmi ọ̀nà rí o, àbí tó bá ṣẹ̀ mí. Bó ti wà ìnà rí àbí tó bá ṣẹ̀ mí. Kí ni rẹ pé èèyàn fẹ́ yàwó ẹyọ kan yọ̀dà pé èèyàn fẹ́ yàwó 15 kálé. Tí bá fẹ́ bá sọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ́sẹ̀ tí ń bọ̀, ẹ̀yìn ti bẹ̀rẹ̀ látọ̀sẹ̀ yìí ni. Tí ti máa tẹ̀mọ́ létí tẹ̀mọ́ létí tẹ̀mọ́ létí elé.
A ní ọ̀fara rẹ balẹ̀. Gúgúrú tẹ́lẹ̀dùmarè bá dà sí ní lágbádá là á yàn.
Kì í ṣe bí irú ilé o. Ẹ fẹ́ gbọ́, àwọn àlejò wa mi wájọ kan mo ra mineral fún wọn. Ìjẹ́ lọ bá mi ṣe ráìsì wọn fi jẹ́ o. Ọba ti kólẹ̀, àwọn àlejò wa ní pé ó ti kólẹ̀, mo ní bọ́yọ̀ fẹ́ kó nu fírísà nù lé ni. Ṣé ẹ mọ̀ pé ó kó ráìsì wọlé ẹ̀, ó da kóòkì sí ráìsì, wọ́n á máa fi kóòkì sí ráìsì. Ṣé ẹ wò rí? Mo á sọ fún pé kí ló dé tó tún lọ da kóòkì sí ráìsì, ó ní mo sọ báyìí, ó ní mo á ṣe báyìí. Mo ní èmi sóò di ní ọ́ ní ìfìmọ̀ fọwọ́ báyìí ṣe kíní fún ọ.
Mi ò máa bá aṣọ jóná torí Ọlọ́run.
Ọdún tó lọ faṣọ jóná, ọ̀dà wo ìkílówó.
Ó ní Ṣé gbọ́?
Wá gbọ́, wá gbọ́. Ẹni sùúrù, ẹni sùúrù, ní sùúrù.
Ẹ̀gbọ́n mi tẹ́ jẹ́ ọmọ dá o.
Àní ní sùúrù.
Ìbá ní ẹjọ́ ogún ẹ̀ má wulẹ̀ bẹ́ẹ̀, ó ti yá sún yín lẹ́yìn rawọ́ méjì sí láì sọ̀rọ̀ òun.
Kò ì sú mi, mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún ọ ni. Ìgídowó pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ rẹ̀ ìwọ̀nba nìyẹn gbóná mọ́.
Ẹ bá ń bèrè owó mi lọ́wọ́ àmọ́ ìgbówó wa.
Wọ́n gbọ́ owó rẹ̀ yọ dọ̀dọ̀ rẹ̀ sáfara rẹ̀ balẹ̀. Tí ẹ bá jẹ́ pé bóyá ìwọ bẹ̀rù ẹ̀san, ọba bẹ̀rù ọ̀sán ni ọba ìwà tó ń wù yìí.
Ọlọ́mọ jẹ́ kún kékeré.
Ebí àmọ́ ló bí kalẹ̀ wọ̀nyí. Àwọn ọmọ tó fẹ́ máa bá ṣèrànù ní kí n wo ìyàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ irú yín sì pọ̀ ń gbòòrò tẹ́ máa bá rú àmọ́ àánú yín tẹ́ máa bá ṣèrànù. Ọ̀rẹ́ rẹ̀ náà wọ́n ní fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí màrú èèyàn tó jẹ́ Yorùbá ló wí bẹ́ẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ náà tó náà tó fẹ́ máa ṣèrànù pẹ̀lú eléyìí. Báyọ̀lé, ìwọ ni mo rí kí o, adúpẹ́ lọ́wọ́ rẹ̀ púpọ̀. Elédùmarè ó nífẹ̀ẹ́ tiẹ̀ náà, ó nífẹ̀ẹ́ mọ̀lẹ́bí mi, Elédùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ wo ẹ̀yin ọmọ, ẹ̀yin ni mo tó rí kìsì kejì, ilé rẹ̀ lẹ ti jáde, ẹ sì wáre, ẹ ṣoríire, ojú òní tì yín, wọ́n kọ yín ẹ sì gbẹ́kọ̀ọ́.
Sẹ́ẹ̀rì olórí ẹbí bí ọ̀rọ̀ wà nísìn. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ẹ ti pè mí sáwọn àkíyèsí kankan tí ò yé mi torí yìí dàgbà tí ò bá mọ̀. Tẹ́lẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, èrò tí ń wá sí mi lọ́kàn lórí Báyọ̀lé ni pé tó bá gbàgbé kankan ṣọ́ọ̀bù mi, ẹlòmíì ni ó bá mú. Àmọ́ ṣe á di pé oore ló ṣe fún mi. Nǹkan ẹyọ kan tẹ́ bá mi ṣe ni pé ẹ bá mi bẹ̀ àwọn ọmọ mi, ẹ bá mi bẹ̀ wọ́n kí wọ́n má bínú. Bàbá ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fọmọ yín o. Ẹ sì bá ń bẹ ìyàwó mi. Àmọ́ ẹ̀bẹ̀ tẹ́ bẹ ìyàwó mi kì í ṣe ọlọ́jọ́ kan o. Àbí kẹ́ ẹ bá ń tẹ fún àwọn ọmọ ẹ̀, wọ́n máa èdè tó lè gbọ́ dáadáa tí wọ́n fi lè bá a sọ̀rọ̀ kí wọ́n má bínú. Wọ́n foríjì mí o, yóò ní wáyé mọ́. Èmi ló sì tún ẹ àtúnṣe dáadáa. Torí mo kẹ́kọ̀ọ́ o, mo kẹ́kọ̀ọ́. Lọ́ọ̀fù tí mo máa gbọ́, mo máa gbọ́. Èmi ò pé lọ́ọ̀fù tún ní dúpílíkéètì.
Nígbà táwọn ìta ń sọ̀rọ̀ ní ìsìn, mo ṣe rí pé ìfẹ́ yẹn ti fi hàn mí dandan ni. Ah, obìnrin ìbáyé o.
Bẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ̀yin ọmọ wọ̀nyí, bàbá yín ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún yín, ẹ̀yin lẹ́kúnlẹ̀ fún bàbá yín. Ẹ̀pẹ́ ẹ̀ ti gbọ́. Kè ìyá ó ní abòǹbẹ̀ ọ́ pé kó má bínú, sọ gbọ́. Ó ní gbogbo tó ṣẹlẹ̀ kó fọ́ wọnú, kó má bínú.
Kíkẹ́rù mi kí tẹ̀lé yín lọ.
Èrè ta ló tẹ̀lé lọ?
Alẹ́ lè sọ báyìí, olórí ẹbí ẹ̀ lè sọ báyìí, ẹ sáà sì sọ fún àmọ́ wọn mọ̀ bí wọ́n sì máa.
Ọ̀dà ẹ bá yà yín sọ̀rọ̀ pé bàbá yín ti bẹ̀.
Yóò yé wọn, yóò yé wọn, ẹ má wulẹ̀ Ẹ fẹ́lẹ̀ akọ ọ̀sẹ̀ nǹkan kan mọ́ ẹ kárí ọmọ lófòdé ọmọ àtúntò.
tó. Ọyẹ kúnlẹ̀ kúnlẹ̀ kẹgbẹ́.
Àjọ máa lò gbà ìfẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jàre ìjẹ, ọmọ tó ń ṣiṣẹ́ jayé rẹ̀, olówó pákó. Ìgbára la máa ń búra o, olówó pákó. Lọ́mọ tó dá lásìkò, olówó pákó. Jẹun tó dá lásìkò, olówó pákó. Ṣèbọ́lọ́run ló ní orí bẹ́ẹ̀. Ohun tá a bá ti mọ̀ ọ́ jẹ la fi mú ni. Ohun tá a bá ti mọ̀ ọ́ jẹ la fi mú ni. Ẹni tó mọ ni ló ń ṣe ni, èèyàn tó mọ èèyàn ló ń ṣe ènìyàn.